Àbọ̀ ọ̀rọ̀ ni ó dẹ̀ ti máa yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó. DJ Babjé, àwọn aráalé, ẹ jẹ́ kí wọ́n lè mọ̀ pé a ti dé sí orí ètò. Èmi fúnra mi, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí. On behalf of Ayébọ̀bọ̀, ó tún kí matron wa ìpè ẹ̀ṣẹ́ àná o, ojú òní tìyìn. Ẹ bá sọ pé ìyá ẹ bá lọ́mọ yín náà ni wọ́n wẹ́ máa bá yín gbà bẹ́ẹ̀ náà.
Sọ pé kọ́.
Mo ti bá wọn gbà bẹ́ẹ̀, mo ti bá ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ má jà tún bẹ̀rẹ̀.
Mo ti gbọ́, mo ti Ó ti yé mi, àní mo ti gbọ́, mo ti gbọ́.
Òun mi lọ òkè o.
Tẹ bá sọ pé bẹ́ẹ̀ ni, tẹ bá
Tí a bá sọ pé bẹ́ẹ̀ kọ́, sẹ́yìn lọ́kàn tí yín bẹ́ẹ̀ kọ́.
Kápẹ́tọ̀ kan tèmi lẹ́fẹ̀ẹ́ lò, ẹ má wulẹ̀ jẹ́ n sọ̀rọ̀.
Ẹ sọ, Ọlọ́run kò ṣe tọ̀dọ̀ yín là ń wò lọ́ọ̀kan yìí, ẹ gbé tọ̀kan ọ̀kan báyìí là ń wò.
So tí n bá wá sọ pé lọ́lí màmá kan ló bí yín, tẹ́ ẹ̀ sọ ni pé yóò
Onígbà rẹ̀ bá àwa fúnra wa la máa sọ fún wọn pé màmá tó bá ti gbàgbọ́, tó ti sọ pé bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, tẹ́ bá ti ní bẹ́ẹ̀ ni, mo ti bá yín gbà pé bẹ́ẹ̀ ni.
Ẹ sì ń sọ pé tá a bá sọ pé.
Ẹ ṣe bẹ́ẹ̀ yín lẹ́sọ.
ẹ sọ pé ẹ sọ pé.
Ẹ̀yin lẹ́sọ bẹ́ẹ̀ ṣe jẹ́ fún mi, ṣe bí iṣẹ́ mi mọ̀gbọ́n bí yín ni, ṣe bẹ́ẹ̀ yín lẹ́sọ pé à lọ́lí màmá ni.
Ẹ̀yin lẹ sọ pé ẹ wà ń bẹ̀ gbà tí yà ń rọ̀bí, ẹ̀yin lẹ sọ pé ẹ wà ń bẹ̀.
Ẹ sọ pé ọ̀rọ̀ bí ojú ọrí yìí lèmi ń sọ o, èmi àti wọ́n jọ lọ́ọ̀bì kan, wọ́n lọ rí wédú la fi pàdé yín.
Tí gbogbo ẹ̀ ṣojú yín. Gbogbo ẹ̀ ṣàṣojú yín.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, bó ṣe wá ṣojú yín yẹn náà tó jẹ́ pé history tí ò sí lẹ create.
Ó tiẹ̀ wá ìwúlà bùrọ̀kì tí ò sí ìṣírí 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 tó wà
Ọ̀rọ̀ ó ti padà yé mi báyìí. Ẹ ṣáà ń wá wàhálà. Wàhálà ló jókòó báyìí.
Ọ̀dà.
Wàhálà, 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 màá bá yín wá Portable.
Ọ̀dà, mo kíyà méjì ká pé tẹ́ ẹ fẹ́ kí n sọ náà nìyẹn.
N tí mo fẹ́ kẹ́ sọ kọ́ bó ti jẹ́ gangan.
Ẹ lọ́ọ̀lì màmá, ẹ ṣe o, àdúpẹ́ gan lọ́wọ́ yín.
Màmá dáadáa. Abiyamọ.
Àdúpẹ́, àdúpẹ́.
Tòótọ́, ẹ ṣe gan.
Tó àdúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ celebrate Ayébọ̀bọ̀ fún wa náà.
Àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ojú ò ní tì yín.
Àmọ́ lóore o.
Ojú ò ní tì yín, àtúbọ̀ àtúbọ̀ máa rí yín bá.
Lágbára Ọlọ́run, Òkè òkè báyìí, bí ẹlẹ́gbọ̀n àgbà ṣe sọ, fẹ́ yá ọ̀rọ̀ ẹlẹ́gbọ̀n àgbà ní o, nígbà tó sì wà nú ayé wọn ní òkè òkè.
Pé Òkè lẹ́mú máa ń ru sí.
But níta wọn o, Goldberg náà ń lu sókè o, àwọn ọlọ́jẹ́ ká mọ̀ pé Goldberg báyìí.
Èmi kò tiẹ̀ tètè mọ̀ pé Goldberg á máa ru sókè. Ẹnu wọn mo ti kọ́kọ́ gbọ́. So DJ Babs, nítorí náà a tó fi orí ọ̀fẹ́ àtàsìkò yìí, a fi rántí gbogbo ẹ̀yin èèyàn mẹ́ta kan nínú ayé wa. Ṣe rí, ẹ wo irú ètò tá a gbé wá, DJ Babs.
Bàbá.
Ṣe mọ̀ pé ọ̀rọ̀ Bùsọ́lá Òkè òun la fẹ́ sọ?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Bùsọ́lá Òkè, ó fi apá kan jẹ mọ́ díẹ̀ nínú nǹkan tá a sọ lánàá. Ó fapá kan jẹ mọ́ nínú nǹkan tá a fẹ́ sọ lénìí. Ẹ̀yin èèyàn tí ẹ bá gbọ́ tẹ́lẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Bùsọ́lá Òkè, gbajúgbajà olórin Kìrìsìtẹ́nì tẹ́lẹ̀, ṣẹ̀bí ṣe olórin Kìrìsìtẹ́nì náà ni?
Olórin Kìrìsìtẹ́nì, olórin Kìrìsìtẹ́nì náà ni.
Káṣá ló ti Kìrìsìtẹ́nì ṣá. So ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yẹn, dandan ó yẹ ká mú wá kí àwọn èèyàn lè láǹfààní àti fọ̀rọ̀ yẹn kẹ́kọ̀ọ́. Ibi tí mò ń lọ tí ẹ ló jẹ́ kí n rántí àwọn èèyàn mẹ́ta kan nínú ayé wa, tó dẹ̀ jẹ́ pé gbogbo wọn náà ni a lè gbàgbé, ṣùgbọ́n à ń bẹ lọ́hùn kó bá wa san oníkálukú wọn lẹ́san dáadáa. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ aláàánú fún wa.
Aláàánú.
A dúpẹ́ lọ́wọ́ alárànṣe. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ alátìlẹ́yìn fún wa.
Aláàánú.
DJ Babjé.
Ẹ dúró.
Àwọn èèyàn mẹ́ta kan bẹnu ayé wa ní rédíò wa yẹn.
Àwọn èèyàn mẹ́ta.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ aláàánú fún wa.
Aláàánú number one.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé alárànṣe ni wọ́n jẹ́ sí wa.
Alárànṣe.
Ránṣe.
Number two.
Àwa dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ lọ́wọ́ alátìlẹ́yìn.
Alátìlẹ́yìn.
Ẹ rí i pé Mo sọ, ẹ rí i pé mo sọ̀rọ̀ pé mo ní àwọn aláàánú.
Aláàánú. Àwọn aláàánú.
Ṣe pé àwọn ń bẹ́ńbẹ́, àwọn alárànṣe.
Àwọn
Lárànṣe. Àwọn yẹn náà ń jẹ́ àwọn náà, bẹ́tì alátìlẹ́yìn, ẹ rí i pé yẹn ò ní àwọn nínú.
Alátìlẹ́yìn.
Ṣe rí i pé yẹn ò ní àwọn.
Ẹ Alhaji, ẹ ti ń dàrú, ẹ ní sùúrù.
Àwọn aláàánú wa.
Aláàánú wa.
Àwọn alárànṣe wa.
Alárànṣe.
Pẹ̀lú alátìlẹ́yìn.
Pẹ̀lú
Ìyẹn ò ní àwọn.
Ẹ dúró, Alhaji, ṣé yàtọ̀ wà nù gbogbo wọn yẹn?
Ó yẹ kẹ́yìn kan ti di pé ó yàtọ̀ díẹ̀. Ìyàtọ̀ tí ń bẹ ń bẹ, àwọn méjì kan wà, àwọn ní àwọn.
Ẹ àwọn.
Méjì kan bẹ nínú àwọn ọ̀rọ̀ yẹn tó jẹ́ pé Ẹyọ kan wà tó jẹ́ pé òun dá dúró tiẹ̀.
Ẹyọ kan dẹ̀ wà tó jẹ́ wípé òun dá dúró.
So ní tó fa nǹkan tí ẹyọ kan yẹn tó ń fi dá dúró, òun ni pé ìgbà míì wà tí pé èèyàn kan ó lè wà fún èèyàn kan, onítọ̀hún dẹ̀ lè wà bẹ́ẹ̀ lọ títí ayérayé.
Ìgbà míì dẹ̀ tó wà tó jẹ́ pé ó tún lè mọ̀ jẹ́ nìyẹn mọ́ kó tó jẹ́ lómi.
Kí ni ìyàtọ̀ àwọn aláàánú?
But Àwọn aláàánú yẹn.
Kí ni ìyàtọ̀ àwọn aláàánú àti àwọn alárànṣe?
Àwọn aláàánú Àwọn aláàánú ni àwọn tó jẹ́ wípé àtijọ́ wà tipẹ́ lórí rédíò yìí, tó jẹ́ pé wọ́n máa ń ràn wá lọ́wọ́ láwọn ìgbà tí a bá fẹ́ ṣe àwọn kankan, láwọn tá a ti jọ ń bọ̀ tipẹ́.
Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹn wò. Pẹ́.
Àwọn aláàánú tó jẹ́ pé tó bá gbọ́ pé a fẹ́ ṣe nǹkan fẹ́ nìkan, wá bá wa dá sí i. Tá a bá fẹ́ ṣe nǹkan fẹ́ nìkan, wá bá wa dá sí i. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbàǹgbà míì, aláàánú máa ń a lè rí nínú aláàánú tí ó tún padà di ọ̀tá fún yín.
Aláàánú máa ń padà di ọ̀tá.
DJ Babji, mo fẹ́ kẹ́ ẹ fìyẹn ṣe nǹkan bíi kọ́kọ́rọ́ orí ètò bí ẹ̀mí ṣe gbé wa. A rí lára àwọn míì tó yẹ pé wọ́n lè ti jẹ́ àwọn tó ti já láàánú fún wa rí. Etiquette, a bá fẹ́ ràn ẹni báyìí lọ́wọ́, wọn bá wa dá sí. Tá a bá fẹ́ ràn yẹn báyìí lọ́wọ́, wọn bá wa dá sí. Tá a bá fẹ́, because lójú tèmi, ẹni tó bá ń bá wa ràn yẹn lọ́wọ́, bí ìpá wa náà ràn lọ́wọ́ ni.
Aláàánú ni wọ́n.
So àwọn aláàánú àtijọ́ wà tipẹ́, wọ́n dẹ̀ máa ń bá wa dá sọ́pọ̀lọpọ̀ nǹkan. Ṣùgbọ́n ìgbà tó yá, inú lè bí aláàánú mi kó ní bóyá fi ọ̀rọ̀ kan ṣe òun ò gbọ́ wa mọ́, torí pa aláàánú ni. Aláàánú lè stop kó mọ́ ṣàánú yín mọ́ tó bá yá.
Kó má ṣàánú yín wọ́n.
Ó lè má ṣàánú yín mọ́ tó bá yá.
Kó Kó bọ́ bòmí.
Kóun bọ́ síbòmí. So ìgbà míì dẹ́ wà, aláàánú gan tó lè padà tó turn, kó tó fẹ́ tó dàbí ẹni tó tún máa jẹ́ bí ọ̀tá fún yín. Ó ti ṣàánú yín rí omi pé kó lè dọ̀tá, but síbẹ̀síbẹ̀ náà, ẹni tó bá ronú jinlẹ̀ á rántí ìgbà tó sì jà láàánú, ẹ máa sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kí wá ní ìyàtọ̀ tọ̀dọ̀ tiẹ̀ sí alárànṣe?
Ẹ wá wo Alárànṣe, òun làwọn tó jẹ́ pé àwọn bá wa láàrin méjì tí wọ́n ní ṣe ìpá láàánú ìgbà tí QH ò tí jẹ́ kankan.
From grassroots, Bẹ́ẹ̀ ni, òun bá wa, wọ́n bá wa lálẹ́ wù.
Àtijọ́ wà So àjọ lálẹ́, wọ́n dẹ̀ ń lọ, wọ́n dẹ̀ ń lọ. So àlejò fẹ́ dàrin méjì kan tọ̀n kan dọ̀tá, tàbí kẹ́ ẹ bá wọn níbòmí tẹ̀ ti lérò pé ah, tàbí kẹ́ ni ẹ kàn rò pé àánú tí mo ṣe yẹn, mo fẹ́ stop ẹ̀, tàbí kẹ́ lómi jẹ́ rò pé wo mi ti ẹ̀ gbọ́ wọn mọ́jà one way or the other.
Fẹ́ stop
So reason yẹn, àwọn nìkan ló yé. So ìgbà míì dẹ́wà tó jẹ́ pé tó ti ń ṣàánú yín lè rò pé ok, ẹ jẹ́ fún yín lápẹ̀rẹ̀ kan, ẹ jẹ́ ìfọ̀rọ̀ kan pa yín lẹ́rìn. Èyí lè fẹ́ dàbí ọ̀rọ̀ ẹ̀rín ni. Ẹ wo time gbà tí a ṣẹ̀ṣẹ̀ mọ Lọ́lí Màmá, mo mọ àwọn èèyàn kan tó jẹ́ pé nígbà yẹn, aláàánú ni wọ́n jẹ́ fún wa. Lára wọn bínú gbà yẹn pa àti ń dárúkọ Lọ́lí Màmá jù, àwọn bínú, wọn padà.
Ó tọrọ.
Ẹ ti get kínní yẹn.
Ó yé mi, àlàyé.
So aláàánú làwọn jẹ́ fún wa láti ilẹ̀ tájọ́ ń bọ̀. Àwa náà dẹ̀ sọ pé wọ́n kéré nú ayé, but later àwọn náà kàn rí di mínì sí kínní ẹnu ọkàn wọn pé ah, ó ṣe wá jẹ́ pé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ náà ń pariwo jù mí lọ, wọ́n kàn padà fáwọn ò bá wa ṣe mọ́ ni. But ìyẹn ò ní ká má sì rántí onítọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá rà wọn tí ó jẹ́ àwọn alárànṣe yẹn?
tó ti ṣe sẹ́yìn? Alárànṣe.
Òun ni àwọn tó jẹ́ pé àárín méjì làwọn ti bá wa. Wọ́n sì wà nídìí pé alárànṣe, ó dàbí kẹfẹ́ gbé nǹkan, wọ́n á pa ọwọ́ pọ̀ nínú nǹkan tí wọ́n bá ní. Ó depend lórí bí wọ́n bá ṣe lágbára sí.
Capacity wọn bá ṣe tó.
Wọ́n á da ọwọ́ pọ̀ pẹ̀lú wa láti jọ, wọ́n á ràn wá ṣe láti bá wa gbé nǹkan tá a jọ fẹ́ gbé. Àjọ ṣùrùbọ èrò máa ń pọ̀ nínú alárànṣe. Ẹ ti get ọ̀rọ̀ yẹn sìn?
Ó yé mi, bàbá.
So alárànṣe, gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ náà, ìyẹn ni pé n tẹ́ fẹ́ ṣe tẹ́ lè dá ṣe, afẹ́fẹ́ nìkan ní 1 million, agbára wọn ò ká. Alárànṣe kan mú 100 wá, ẹnìkan mú 70, ẹnìkan So wọ́n ràn wá ṣe ká lè rí nǹkan yẹn ṣe.
50. Ṣe.
Àjọ wa ń lift ẹ̀.
Alárànṣe.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn alárànṣe lè má dọ̀tá, àwọn kan ń ṣe irú alárànṣe ń gbà mí gan, tẹ́ bá ṣe, ó lè má bínú sí yín.
Torí pé
In fact, a tún sọ fún yín, alárànṣe máa sọ fún yín pé ẹ ṣeun, torí ó nífẹ̀ẹ́ yín, torí tọ́lọ́hún. So tẹ́ bá ṣe nǹkan kan fún á bi yín léèrè, kò kàn ní máa bínú òdì sí yín, torí ó máa mọ̀ pé èèyàn òun lẹ jẹ́, kò dẹ̀ ní fẹ́ kẹ́ ẹ ní problem. But aláàánú nígbà míì, ó lè dájú yín kó má ṣàánú máa tẹ́ ní time kó dẹ̀ dọ̀tá.
Torí pé òun believe pé òun náà jẹ́, ó jẹ́ gbòǹgbò.
Ẹ̀hẹ́n, so ọ̀rọ̀ aláàánú dàbí pé ẹni tí ò permanent, ó lè lọ at any time.
Ó lè lọ at any time.
Bọ̀ ṣé ráwọn alárànṣe yẹn, àwọn máa ń nífẹ̀ẹ́ èèyàn débi pé bí wọ́n ṣe lágbára, wọ́n á sì máa fi support yín. Tẹ́ bá dẹ̀ ṣẹ̀ wọ́n, ìyàtọ̀ tá alárànṣe nìyẹn, wọ́n á sọ fún yín.
Èèyàn á
Ìwọ̀n bá bí wọ́n ṣe ní, wọ́n á dẹ̀ máa tì yín lẹ́yìn. Wọ́n dẹ̀ ní fẹ́ kẹ́ ẹ ṣubú, wọ́n dẹ̀ ní fi yín, kò sí nǹkan tẹ́ lè ṣe fún wọn, wọ́n dẹ̀ ní fi yín sílẹ̀. Àwọn alárànṣe nìyẹn.
Kí wá ní ìyàtọ̀ tó wà láàrin?
Aláàánú àti sọ aláàánú.
Àti sọ aláàánú, Kí wá ní Alátìlẹyìn tó fi yàtọ̀ sáwọn méjèèjì.
àti sọ alárànṣe. Alátìlẹyìn? Ṣe ń pé alátìlẹyìn tiẹ̀, ọ̀rọ̀ dàbí pé ẹ̀rín ló ẹ fẹ́ takú sójú, ẹ ti dúró already, ẹni yẹn wá fọwọ́ tì yín lẹ́yìn. Ṣe rí lọ́pọ̀lọpọ̀ ìgbà, alátìlẹyìn máa ń go extra mile. Alátìlẹyìn máa ń dàbí pé ẹ wo àwọn olórin tàbáwọn òṣèré orí ìtàgé, Wọ́n máa ń láwọn alátìlẹyìn kan tó jẹ́ pé ẹnìkankan ò mọ̀.
Alátìlẹyìn
tó jẹ́ pé èèyàn kankan, ẹ̀yin ò dẹni mọ̀. Ok, ẹ̀yin ó kàn rò pé, ah, ṣé àwọn people yìí ń kọjú orin lọ ni? Torí tí wọ́n ń ṣe ó ti ju iṣẹ́ ọwọ́ wọn lọ. Ìgbà míì gan ẹ lè máa rò pé bóyá ó lè ní wọn, ṣùgbọ́n wọn kì í ṣolè. Tó jẹ́ pé alátìlẹyìn wọn, ó fẹ́ ṣe nǹkan 10 million, ó lálátìlẹyìn kan tó yẹ pé àwa ò mọ onítọ̀hún, òun nìkan ló mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò dẹ̀ kì í fẹ́ kẹ́ ẹ máa látìlẹyìn wọn. Ok, lọ́dọ̀ tí wọ́n á ṣe fún àpẹẹrẹ, Lọ́lí Màmá já látìlẹyìn fún wa. Ṣé ẹ̀gbọ́n àti kí aláàánú, a kí alárànṣe.
Alárànṣe.
Alátìlẹyìn wa ni Lọ́lí Màmá jẹ́. Ló jẹ́ sọ pé alátìlẹyìn wọ́n máa ń go extra mile. Ẹ wọ adúrú Ramadan gift, ẹ wo gift yẹn.
Bẹ̀rẹ̀ program.
Ẹ báyìí ti bẹ̀rẹ̀ nígbà táwọn èèyàn wá kó ẹ̀bùn. Ẹ wo orú ẹ̀dẹ̀wọ́ ọdún tó lọ náà.
Aláyé ó ti rẹ̀ mí, gbogbo ẹ̀yìn ló ń ro.
Ẹ wá wo láàrin ọdún tó lọ, àwẹ̀ ọdún tó lọ sí àwẹ̀ tó dún ẹ wá dúró nǹkan tán tó ti ṣe.
sí àwẹ̀ tó
So alátìlẹyìn máa ń go extra mile láti jẹ́ pé kẹ́ ẹ mọ́tò ní fòyín kan ló vibrate àbí fòyín tó kọ́.
Òun ni, òun ni, òun mẹ́ni tó ń pè.
So alátìlẹyìn wọ́n máa ń ṣe nǹkan tí ó jẹ́ pé ẹni tán ṣe fún gan ò lérò pé wọ́n lè ṣe tó bẹ́ẹ̀. Ok, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ kan sí, DJ Babji.
Bàbá, mú gbọ́ yín.
A máa ń sọ̀rọ̀ kan lórí ètò yìí. Kí Lọ́lí Màmá tó join rédíò wa, à ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fúnra ra wa. Mo fẹ́ kẹ́ ẹ fi kíní yẹn lẹ̀ kẹ́ ẹ lè gbọ́ mi dáadáa. Ẹ rí i pé kó tó di pé Lọ́lí Màmá kan tó join wa ní rédíò, ká tiẹ̀ tó di pé wọ́n jáde pa dá wọn mọ̀, ṣe bí à ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fúnra ra wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó pé a lè dá sí ká tó mọ̀ wọ́n. A dẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé, ẹ̀gbádùn mi, DJ Babji.
Mo ń gbọ́ yín, bàbá.
Ó dàbí kó jẹ́ pé kéèyàn wá gbé nǹkan lọ sí next level. Kán tó dé, à ń ṣe nǹkan fúnra ra wa. Tó bá yẹ kó a fẹ́ ṣe kankan lè ṣe wa, a lè ṣe àti ṣe tẹ́lẹ̀. Ó wá lè jẹ́ pé kinní yẹn o, àárín ọdún kan la fi plan láti ṣe kinní yẹn.
Láti ṣe kinní yẹn.
Ẹ máa wo ìyàtọ̀ alátìlẹyìn tá a fi sọ pé Lọ́lí Màmá jẹ́ alátìlẹyìn, àti kí gbogbo àwọn aláàánú, àti kí gbogbo àwọn alárànṣe. Àwa ń sọ̀rọ̀ nípa ẹni tó jẹ́ alátìlẹyìn, ẹni tó yẹ pé tẹ́yìn bá fẹ́ máa ròyìn, ẹni yá gbé yá push yín síwájú, má jẹ́ kó rẹ̀, ó yá, máa lọ, mo wà lẹ́yìn ẹ̀. Ló jẹ́ sọ fún yín pé àwọn olórin máa ń ní alátìlẹyìn, òṣèré orí ìtàgé máa ń ní alátìlẹyìn. Ẹ wo nínú àwọn àfáà yẹn, àwọn àfáà tán popular tán ṣe wá sí, ṣé wá sí ló mú wá bẹ́ẹ̀ yẹn ni?
Ẹ alátìlẹyìn tẹ́tí ẹ̀ sọ, ẹ má bínú, àlàyé.
Wọ́n ní Wọ́n ní alátìlẹyìn. Ẹ tí wọ́n ti parí ilé ẹ̀ sọ ọ̀tọ̀dọ̀ yín yẹn. Now, mo wá sọ fún yín lẹ́ẹ̀kan pé kí Lọ́lí Màmá tó dé, àti iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan fúnra wa. Kí Lọ́lí Màmá tó dé, àti ń pín Ramadan gift tẹ́lẹ̀. Ẹ máa wò yàtọ̀ alátìlẹyìn o. Ká tó mọ Lọ́lí Màmá, àti ń pín Ramadan gift. Kí Lọ́lí Màmá tó dé, àti iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan fúnra wa. But ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé n tó bá máa gbà wá láàrin odidi ọdún kan láti plan ẹ̀, so time tá a mọ Lọ́lí Màmá pẹ̀lú support wọn, ó lè mọ ju 3 months lọ.
3 months.
Ṣé ẹ ti rí difference? Ṣé ẹ ti rí nǹkan bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ pé normally a máa ṣe nǹkan yẹn fúnra wa. Ó wá lè jẹ́ kó máa gbà wá láàrin ọdún kan ká tó ṣe.
A ti máa plan ilẹ̀ ti pẹ́.
But nígbà tá a mọ Lọ́lí Màmá, ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé n tó bá yẹ ká fọdún kan ṣe,
Ká fọdún kan máa plan yẹn lẹ̀.
Tó bá yẹ kó jẹ́ pé tó bá yẹ ká fọdún kan achieve, ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀hẹ́, achieve.
N tó bá yẹ ká achieve láàrin ọdún kan, nígbà tá a ti mọ Lọ́lí Màmá, ó lè má ju oṣù 3 lọ.
Tá a máa fi achieve ẹ̀.
So Lọ́lí Màmá jẹ́ kí ìrìn àjò wa ó yá. Àdúrà wa ni pé kọ́lọ́ túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ bí wọ́n ṣe ń gbé wa, kọ́lọ́ má jẹ́ kó rẹ̀ wọ́n.
Àmín o.
Ẹ wo Ramadan gift, ká tó mọ Lọ́lí Màmá, àti ń pín ẹ̀bùn àwẹ̀. Ṣùgbọ́n tá à ń pín nígbà yẹn kò tó bá a ṣe ń pín sìn.
Kò tó bá ṣe pín sìn yìí.
Ṣé ẹ ti get tí mò ń sọ?
Àbá-
Ṣé ẹ ti ráwọn ìyàtọ̀ alátìlẹ́yìn?
Aṣígètì ẹ̀mí gan fẹ́ bọ̀ o.
Ṣé DJ Babs, ẹ get mi?
Mò ń get yín, bàbá.
Ṣé ẹ ti rí yàtọ̀ alátìlẹ́yìn?
Bẹ́ẹ̀ ni.
Àti ń pín nǹkan àwẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kò tó báyìí.
Alájì, ibi tẹ́ ti ẹ̀ sọ̀rọ̀, tẹ́ ti pọ̀ tẹ́ ti tẹ́ tí mo ti ń grab díẹ̀ díẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá ń pín nǹkan àwẹ̀, àwa la máa ń gbé lọ fún wọn, a dẹ̀ tún tún gbé lọ fún wọn.
Ẹ wá wo tọdún yìí.
Wọ́n wá ń bá wa.
Ṣé ẹ ti rí kan sí?
A tún kó lọ fún wọn.
Ẹ rí i pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwa a máa ń kó lọ ni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Àti meanwhile, àti mọ iye nọ́mbà tá a fẹ́ fún bí.
Bẹ́ẹ̀ ni.
Àti mọ iye nọ́mbà tá a fẹ́ fún bí.
Ṣùgbọ́n sí àwọn tá a rò mọ́ wọ́n ń wá.
mọ́ Wọ́n ń wá.
Òun la fi bẹ àwọn èèyàn kan jò Òun la fi bẹ àwọn èèyàn kan jò ní pé ẹni tó bá ṣì ní lọ́kàn láti tó support wa láti get more food items, inú wa ò bá dùn.
A dẹ̀ tún kó lọ.
Àwọn èèyàn gba nǹkan lọ́dún yìí gan o, torí wọ́n ń kóra wọn wálé. Bí ọ̀rọ̀ tí DJ Babs sọ, a kì í fún wọn lé tẹ́lẹ̀. Àwa la máa máa lọ sáwọn zone tá a fẹ́ rú lọ, ṣùgbọ́n sí àwọn tá àti ẹ̀wà tó plan mọ́, wọ́n tún wá. So ṣé ẹ mọ̀ pé support Lọ́lí Mama ló jẹ́ kíkiní yẹn máa go far?
Bẹ́ẹ̀ ni.
Láfi ní kọ́ ló má jẹ́ kó rẹ̀ wọ́n, kọ́ ló má jẹ́ kójú tì wọ́n.
Àmì o. Àmì o.
Ẹ nísìn, ẹ wo bẹ́ẹ̀ de ayé bọ̀bọ̀ àná, ẹ wo ọjọ́ fóònù tìyín àti ẹ̀gbọ́n kó wàásù náà fi gba dọ́là lọ́wọ́ tìyín náà bẹ̀tẹ̀ síbẹ̀síbẹ̀.
Wọ́n fi wàsó.
Sí lóòótọ́?
Wọ́n fi wàsó gba dọ́là.
Kí náà fi wá gbà tán bá tún fẹ́ fi gbà lọ yín kọ́, ó dìgbọ́n bá rí yín káfà àbí gbọ́n bá fún yín lẹ́fà sí wàásù náà wọ́n ti fi gbà lọ yín.
Wọ́n fi wàsó, wọ́n fi fún mi ní dọ́là ni.
Akin senior prophet, oh.
Wọ́n fi wàsó, wọ́n fi fún mi ní dọ́là ni.
Eré wọn ọmọ pàwọn kan tó ṣe yín lóore ni.
Nítorí èyí tó àìdí ẹ̀ la tún lọ báyìí sí, èyí tó àìdí ẹ̀ la lọ.
Ètò ní bígbà tó lójú tí wọ́n fi wàásù gba dọ́là ni.
Ẹ̀mí wà.
Wọ́n mọ̀ pé indirectly àwọn fi wàásù.
Àwọn gba wàsó, wọ́n fi fún mi ní dọ́là ni.
Senior prophetess Mama J, a kì í pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí.
A kí yín o, a kí yín o. Akínyìn.
Bákan náà la kí ìyáàfin Monique Akínpẹ̀lú. Ẹni bí táyé bọ̀bọ̀ bá wà, ìyáàfin Monique Akínpẹ̀lú, wọ́n fi nǹkan bẹ́ẹ̀dẹ̀ yín ránṣẹ́ ọdún gbogbo kí wọ́n ṣe pàṣẹ náà.
A dúpẹ́.
Àsìkò fóònù tí mo rí pé wọ́n dẹ́yìn lò, ṣùgbọ́n ìyáàfin Monique Akin Ókè, mo rò pé tó fà á nìyẹn.
Ẹ wọ́n mọ̀ pé bẹ́ẹ̀dì mi ń bọ̀ lọ́nà. Ẹ wọ́n pé inú àwọn wò títí tí ntẹ́mi rí pé wọ́n ṣe mẹ́ẹ̀, àwọn wò pé wọ́n ti ra fóònù. Ọ̀tọ̀ lẹ́ni tó ra screen guard, ọ̀tọ̀ lẹ́ni tó ra pouch sí. Kí làwọn tó fẹ́ rà?
Kí ló kù la tó fẹ́ rà? Ẹ̀jẹ̀ adórí bọ̀ ní ọ̀dọ́ yìí.
Ẹ̀jẹ̀ àdójú.
So on behalf of Ayébọ̀bọ̀, gbà Ayébọ̀bọ̀ náà bá dé, Ayébọ̀bọ̀ náà padà tó dúpẹ́.
A dúpẹ́ o. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́.
lọ́wọ́ ìyáàfin Monique Akínpẹ̀lú.
A dúpẹ́ pátápátá, a dúpẹ́ o.
Lórúkọ Ayébọ̀bọ̀, mo dúpẹ́ dé Ayébọ̀bọ̀ náà padà wá dúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà la kí Mrs Ọmọtọ́lá Ọlárìnwájú pé wọ́n kú wọ́n káàbọ̀ sí orí ètò.
Aláàjì, kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní mẹ́nu.
Ok.
Kẹ́ tó ń bẹ̀rù.
Ẹ ṣe jí kúkú kí Èkìtì àti Mr Moses Diwa láti France, Alájà Daudu ìyá àdínní wa náà kà kí wọn, Mrs Adébùkọ́lá láti Canada.
Ẹ káàbọ̀.
Akẹ́kọ̀ọ́ káàbọ̀ sórí ètò, àti Mrs Ọmọwá akẹ́nà pé wọ́n ká, Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland. Ẹ wá wò, àwa lè gbàgbé láti kí grandma wa ní Nàìjíríà, ìyẹn Mrs Florence Oyebanjo.
Grandma Nàìjíríà.
Mọ̀mọ́ ní Kinaland.
Mọ̀mọ́ ní Kenaland. Akínyìn o.
Ìyá dáadáa.
Àṣeyín pẹ̀lẹ́. Sáwẹ̀ ń lọ dáadáa.
Ẹlẹ́gbọ́n àgbà. Ẹ Christian ni wọn. Ok, ah.
Alhaji, sáwẹ̀ ń lọ dáadáa tẹ́ẹ̀dẹ̀ ní Kírísítẹ́nì ni wọ́n.
Òótọ́ mà ní.
Alhaji, mo fẹ́ béèrè béèrè kan. Àti
Ẹlẹ́gbọ́n àgbà, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Àti Kírísítẹ́nì àti Mùsùlùmí ni wọ́n ń gbàwẹ̀ lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kankan ò ṣe kínní, àmọ́ kó tó dago 12 wá ṣe ń tán, kó tó dago àwọn olóòrè, kó tó dago 12 ọ̀sán.
Ìyẹn rice ń tán kó lè yáwó
Kẹ́ ó ń tán nílé olóúnjẹ, àwọn olóúnjẹ.
Grandma àfin, a kí yín pé káàbọ̀ sórí. Ẹlẹ́gbọ́n àgbà ló pẹ́ adé a ti sọ fún yín, àwọn èèyàn wá pẹ́ bùn ni. Ẹ̀bùn tàwé tọdún yìí, àwọn tí a rò mọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n wálé wá gbà
tí wọ́n tó wà ń bẹ̀ o, tí wọ́n wà ń bẹ̀. So grandma àfin náà ti wọlé sórí.
Mọ́mí o, ẹ ṣé o.
Ẹ̀kọ́ wọlé, ẹ̀kọ́ wọlé, ewé ń jáde náà fi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ní rice ń tán kó tó dago 12, ìyẹn fún àtúntà rice ẹ̀ ń tán kó tó dago 12 ọ̀sán, wọ́n dẹ̀ láwẹ̀ wà.
Wọ́n lè láwẹ̀ wá.
Oyè Ọlọ́run.
Àmọ́ nǹkan tí mo fẹ́ béèrè gangan ni wípé, Alájì, kó má dàbí ìgbà tó yẹ pé a fi àwọn èèyàn sínú inú nǹkan tí ò yé wọn. Sẹ́mọ̀, a ti la aláàánú, A ti la alárànṣe.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n wúlò nínú gbèsè ayé yẹn?
Nínú gbèsè ayé èèyàn, ẹ máa gbọ́ mi, orí bẹ́ẹ̀ ni mo wá ń lọ pé èwo wá ni èèyàn lèèyàn gbọ́dọ̀ gbàdúrà fún?
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ ni, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni.
Àmọ́ èwo ni kéèyàn gbàdúrà pé wọ́n lọ́wọ́?
Irọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà tún ni.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà tún ni.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni. Ṣe rí ipa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó yàtọ̀? Inú mi ti ẹ̀dùn pé padà rán mi létí. Ìta máa ń sọ fún yín nìyẹn. Ẹlòmíì, kẹ́ máa wo nǹkan, ẹlòmíì tó jẹ́ pé aláàánú ló jẹ́ fún wa nígbà kan. Tabalẹ̀ yẹn já láàánú, ó lè ti ràn wá lọ́wọ́ tàbí kó ti bá wa ràn yẹn lọ́wọ́. Ṣe ìkan nínú méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Ok, lọ́lí màmá wọ́n kó ẹ̀bùn Ramadan fún wa rẹpẹtẹ. Lójú tèmi, àwa náà ni wọ́n ràn lọ́wọ́. Ṣe pé wọ́n ń gba kíní ẹ̀ true tiwa.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò sá mọ àwọn èèyàn yẹn. So bí ìgbà tó jẹ́ pé àwọn náà ràn lọ́wọ́ náà ni. Ṣé ẹni bí tẹ́lẹ̀ méjì wa máa ń ṣe mistake, aláàánú máa wá fẹ́ kẹ́ ẹ máa celebrate òun bẹ́ẹ̀ ṣe celebrate alátìlẹ́yìn. Ṣé ẹ ti get sí? Mo sọ fún yín pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n wúlò nínú gbèsè ayé yẹn. Ṣẹlẹ̀ tó jálàánú fún yàn, èèyàn gbọ́dọ̀ máa appreciate ẹ̀ ní gbogbo ìgbà. For the fact pé aláàánú ó lè má tó alátìlẹ́yìn.
Alátìlẹ́yìn.
Ó dẹ̀ lè mọ́
Alátìlẹ́yìn dẹ̀ tún máa lè tó.
Ẹnu ṣe pé alátìlẹ́yìn ni wáì òun lẹ́ni tó yẹ pé ó máa ṣe alátìlẹ́yìn, ó máa dúró fún yín tán.
Ok, alárànṣe.
Pé alárànṣe ló wà láàrin. Ṣe alátìlẹ́yìn, gbogbo ìgbà tí ẹ bá fẹ́ kanlẹ̀, á tó lift yín, kò ní jẹ́ kẹ́ kanlẹ̀, kò dẹ̀ ní jẹ́ kójú tì yín. But aláàánú, ó lè kúrò lẹ́yìn yín at any time. Ṣe ti get? Kó jẹ́ pé ẹlòmíì ló tún máa replace ẹ̀ ní aláàánú level.
Aláàánú level.
Ṣùgbọ́n gbà míì wà tó jẹ́ pé tí ò bá sí aláàánú, alátìlẹ́yìn lè má pàdé yín.
Ibi tí mò ń lọ gangan náà nìyẹn, mò ń gbọ́ yín.
Inú jẹ́ sọ fún yín pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n wúlò nínú ìgbésí ayé yẹn. Ipa tí wọ́n kàn ń kó ó yàtọ̀. Ẹ wo lára building wa yìí, ibi tẹ́ ẹ ti máa get ọ̀rọ̀ mi nìyẹn. Ẹ wo lára building wa, ẹ rí i pé orúkọ Ìyálóde Ghana, òun la lè mọ building wa yìí. Alhaja Risikat Vanderpool. Àwọn nìyálóde Ghana. Nígbà tá a wà pẹ̀lú àwọn Top FM, ìyálóde náà fún wa ní ìmọ̀ràn pé kí ló dé tá a dá dúró. A wá sọ fún wọn lọ́dún náà lọ́hùn pé agbára wa ò ká owó equipment ni. Ọ̀pọ̀lọpọ̀ equipment tá a là tá a fi open radio, ìyálóde ló ṣe é. Ṣe ń pé inú aláàánú ni wọ́n wà. Tí rédíò yẹn ò bá sí, a lè má mọ lọ́lé màmá tí wọ́n jẹ́ alátìlẹ́yìn.
Alátìlẹ́yìn.
Ṣé ẹ ti ń get game yẹn?
Ó yé mi, Aláàjì.
Lóòótọ́, àwa náà ti pinnu gbà yẹn pé ah, ìgbàkigbà tá a bá dẹ̀ kọ́ ọ́fíìsì wa tán, orúkọ ìyá tí ó ràn wá lọ́wọ́ tá a fi bẹ̀rẹ̀ rédíò yẹn, orúkọ wọn la máa lẹ̀ mọ́.
Ó ràn wá lọ́wọ́ Lẹ̀ mọ́.
Àwa ò wá mọ̀ pé màmá yẹn ò ní pẹ́ láyé. But inú mi dùn pé lójú ayé wọn náà ni a fi kọ́ ilé yẹn, tá a dẹ̀ rí pé orúkọ àwọn ló wà ńbẹ̀.
Wọ́n fojú rí Ló wà ńbẹ̀.
So inú mi dùn pé wọ́n rí gbogbo kinní yẹn lójú ayé wọn. But ibi tí mò ń lọ ni pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà la máa gbàdúrà fún láti ní, torí tí ò bá sí ẹni tó jẹ́ aláàánú, alárànṣe tó wà láàrin méjì, ẹ lè má pàdé ẹ̀.
Ẹ lè má pàdé
Débi pé tiẹ̀ máa wá dé level pé máa pàdé alátìlẹ́yìn.
Alátìlẹ́yìn. Òun ni àárín yẹn mo fẹ́ correct pé so definitely Ọlọ́run gbé mi pàdé aláàánú ló yẹ kó síwájú.
Bẹ́ẹ̀ ni.
Kó wá di pé tó
Ṣẹ́rẹ́ bá sọ pé ẹni tó bá ní gbé mi pàdé alátìlẹ́yìn, ọ̀rọ̀ máa fẹ́ dàbí ìgbà tí Á fẹ́ dà level méjì ló ti fò yẹn.
tó fo level kan. Ẹ, ó fo level méjì.
Ẹ ọ̀rọ̀ á fẹ́ dàbí ìgbà tí ọmọ ò tí ì jókòó, ó lóun fẹ́ rìn, Kò tí ì ràkòrò débi kó máa jókòó, kó tó wá di kó máa rìn.
rìn. Rìn.
Ṣe pé stages yẹn mẹ́ta náà ni.
Bọ̀ òun fẹ́ rìn lẹ́ẹ̀kan náà.
Bọ́n ṣe bí báyìí, ó kàn fẹ́ dìde kó máa rìn ni. Ṣe pé kò possible?
Kò possible.
Òun ló jẹ́ sọ fún yín pé ìgbà tí rédíò wa, àsìkò kan la bẹ̀rẹ̀ tá a kọ́kọ́ ń lo fóònù lásán. Ṣe rántí?
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ gbà yẹn, orí fóònù lásán òun la máa ń lò. So ìgbà tó yá, a dá rédíò sílẹ̀. A dá rédíò sílẹ̀ yẹn, àwọn èèyàn ò tí ì mọ̀ wá púpọ̀. Àwọn kan lájọ wà ń gbà yẹn.
Aláàjì, ẹ sọ bó ṣe yẹ kẹ́ ẹ sọ.
Èwo tún ní?
Ìgbà kan lẹ̀ ń yá laptop fi ṣe Facebook
Ẹ gbígbẹ fẹ́ ṣe fẹ́ mọ yẹ̀yẹ́ mi.
Mi yẹ̀yẹ́ yín.
Ìyẹn ti ní yẹ̀yẹ́
Ẹ̀yin rọ̀, ìyẹn ò ní yẹ̀yẹ́ nù.
Àmọ́
Nígbà tẹ ní fóònù, ẹ ti kúrò níbi kíní. Nígbà tẹ sọ pé fóònù, ẹ mọ̀ pé gbà kan ẹ ìgbà tí ẹ̀yin náà wá wò pé Ìgbà tẹ́yin náà wá wò pé ah, bí tí laptop yìí tí mò ń yá laptop sí yìí, jẹ́ kí n dijú kí n ra fóònù gidi tó gidi díẹ̀ tí ó lè ṣiṣẹ́ fóònù ẹ tó lè ṣiṣẹ́ laptop.
Ìgbà kan, ìgbà kan. Ah, bẹ́ẹ̀ ni. Òun ló jẹ́ kí n rántí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan wípé ẹ pé àwọn kan wà àtijọ́ wà tipẹ́. Àwọn kan ti bínú lọ. Àwọn kan wọ́n ń bínú gbọ́ wa, wọ́n ń gbọ́ wa náà, ṣùgbọ́n wọ́n ta sí wa mọ́.
Wọ́n ń bínú gbọ́.
So àti ẹ̀kọ́kọ́ ń dúpẹ́ kí wọ́n jẹ́ ṣe ń gbọ́ wa náà. Ẹ̀tíkẹ́ tí mò ń sọ. Ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta, bí ìbéèrè tẹ́ wá béèrè, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n ṣe má ní o. Bọ̀ ibi tọ́rọ̀ tí wàá máa fẹ́ yàtọ̀ tẹ́lómi tó ti máa ẹlòmíì aláàánú lòún jẹ́. A wá rò pé ó yẹ kán gbé òun náà bó ṣe gbé alátìlẹ́yìn. Ṣe ẹ̀dẹ̀ ni pé ó yàtọ̀ síra wọn? Ẹ̀tíkẹ́. Ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kò sẹ́ni tí ò wúlò tí àwọn aláàánú tẹ́jọ bẹ̀rẹ̀ ò bá sí ń bẹ̀. Alárànṣe lè má dé débi pé tiẹ̀ máa wá pàdé alátìlẹ́yìn. Ṣé ẹ̀gbẹ́ tí ó bá sí rédíò, à ń sọ̀rọ̀ Alhaja Risikat Vanderpoel lẹ́yìn ìyálòde Ghana. Àwọn náà support wa tá a fi dá rédíò sílẹ̀.
Tá a fi dá rédíò sílẹ̀.
Àwọn ò sí, ah, kí ló dùn tó kí màmá yẹn kàn ṣe wà. Ẹ wo bí àwa náà bá ṣe máa celebrate wọn lé.
Celebrate wọn, bẹ́ẹ̀ ni.
Ẹ wo irú issue ta ní, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ Ghana yẹn nípa ọ̀rọ̀ àwọn wèrè ti bí. Tí màmá yẹn bá wà ní Ghana lénìí, kò ní rí bẹ́ẹ̀.
Kò ní rí bẹ́ẹ̀ o.
Ṣe ti get?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a dúpẹ́ pé wọ́n sìn wá bí ẹ mọ̀ bí wàá téèyàn sìyàn dé tẹ́rù ò ti ní bá tí wọ́n wá hand over wa lé àwọn alárànṣe àtàlátìlẹ́yìn.
ibi tí ẹrù ò ti alárànṣe Lẹ́yìn. Ah, aláàánú ló máa ó dàbí igi, ó dàbí relay.
Bẹ́ẹ̀ ṣé pé kò kí ni ẹ̀ bí ìrìlẹ̀ náà ni.
Aláàánú ló máa Ló máa fi lé alárànṣe.
Ó fi lé alárànṣe. Ẹ wá ra àwọn alárànṣe yẹn, wọ́n dẹ̀ maintain àwọn alárànṣe ṣì wà pẹ̀lú wa títí dé ní.
Bẹ́ẹ̀ ni, so alárànṣe ló máa wá Ló máa gbé last lap.
Ṣé ẹ ti rí ẹ ti rí yàtọ̀ kí ni yẹn? Àwọn alárànṣe wọ́n sì wà pẹ̀lú wa títí dé ní.
Wọ́n sì wà pẹ̀lú wa.
Mo sọ fún pé àwọn alárànṣe làwọn tó jẹ́ pé nínú nǹkan tí wọ́n bá ní, gbogbo ẹ̀wà tó kọ́ lówó ń gbà mí.
Gbogbo ẹ̀kọ́ lówó o.
Ìdí òtún yàwó ènìyàn kó lè bá kẹ́ lè bá understand mi dáadáa.
Gbogbo ẹ̀kọ́ lówó. Gbogbo ẹ̀kọ́ lówó.
Nínú alárànṣe ni ẹlẹ́gbọ̀n àgbà wa. DJ Babji.
Bàbá.
Ẹ a máa ń pè wọ́n ní ayé kò tọ́.
Ayé kò tọ́.
Ṣé ẹ mọ̀ pé ẹyẹ kan ló ń jẹ́ ayé kò tọ́?
Bẹ́ẹ̀ ni.
Ayé kò tọ́ dàbí olófòfó tá lọ gbọ́ nǹkan wá, ṣùgbọ́n ìyàtọ̀ tí wọ́n ní pé nǹkan gidi làwọn máa ń gbé wá, kò ń ṣe pọ́rọ̀ ọlọ́rọ̀ máa ń sọ fún wa.
Irọ́, irọ́.
Alájí, nǹkan báyìí báyìí lọ níbi báyìí, ṣe ti gbọ́n pa ẹ̀?
Ṣé ti gbọ́n pa ẹ̀.
So wọ́n máa mú wa nínú alárànṣe. Òun ni ẹlẹ́gbọ̀n àgbà láyé kò tọ́ wa. Ẹ get?
Bẹ́ẹ̀.
Aláwọn tó jẹ́ pé aláàánú ni wọ́n tipẹ́tipẹ́, wọ́n sì wà bẹ́ẹ̀ títí dé ní, wọ́n sì kúrò. Adẹ̀rẹ̀ àwọn tó jẹ́ pé wọ́n rò pé wò ó tá bàbá wọn dá sí mọ́ pé wò jẹ́ ká fi wọ́n lè jàre.
Ká fi wọ́n lẹ̀.
Àsìkò tán fi wálẹ̀ tán láyé lọ́lẹ́ máa wá wọlé.
Bẹ́ẹ̀ ni.
So kíní yẹn, kéèyàn ṣáà try any post tí yẹn bá dì mú, ká ṣáà máa ṣe nǹkan tá a bá ń ṣe nítorí tọ́lọ́hún, ká lè bá a gba ẹ̀san yẹn látọ̀dọ̀ Ọlọ́run yẹn náà padà.
Dáadáa.
Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ẹ̀yin ìyá àti gbogbo ẹ̀yin bàbá wa. DJ Babji.
Bàbá.
Ẹjọ́ tẹ ẹrù mi pọ̀ o.
Ẹ irọ́.
Ètò torí àtẹ̀lé yìí ó lágbára díẹ̀.
Ṣé mo jẹ́ kí wọ́n ní gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ tó máa sọ ẹ àbọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú àdòdì, àwọn ọ̀rọ̀ míì wà kò ń yéèyàn.
Ẹ bẹ́ẹ̀ dẹ̀ ṣe béèrè.
Ẹ má wàá jẹ́ kí a wá gbé àwọn èèyàn dáàrin ọ̀nà ká wá jọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn kó má wàá tún wá yé wọn sẹ́mọ̀.
ibi tí mo ti
Òun ni mo fi jẹ́ ká la àárín yẹn pé.
Ibi tí mo ti wá like ìbéèrè tẹ béèrè yẹn tó fi dáa, ẹni pé yín gan ò mọ̀ pọ́n mẹ́tẹ̀ẹ̀ta ló yẹ ká máa gbàdúrà fún.
Ló yẹ ká máa gbàdúrà fún.
Ẹ ti fẹ́ béèrè pé èwo nínú wọn ló wá, mo ní mẹ́tẹ̀ẹ̀ta ló wúlò o. Mẹ́tẹ̀ẹ̀ta ni o.
Torí gbà yẹn ló máa dín pé Olúwa gbé mi pàdé, Ọlọ́run gbé mi pàdé Alátìlẹ́yìn mi wà ẹ́ o gbàdúrà aláàánú náà.
Alátìlẹ́yìn. Ìyẹn abẹ́rẹ́ láti ibìkan ni o. Ok, ẹ wà àwọn tó Ẹ wà àwọn tó wò wá lórí
Wàá kọ́ gbàdúrà aláàánú. Wàá gbàdúrà fún létà tó bá ti ń ràánú yẹn gbà, tó ti ń ràánú yẹn gbà.
Ìwọ náà dẹ̀ máa kọjú mọ́ nǹkan tó ń ṣe ní o.
Ìwọ náà dẹ̀ máa kọjú mọ́ nǹkan tó ń ṣe.
Ẹ̀hẹ́n, kò sí pé wọ́n wà máa ṣe wèrè.
Tó bá ti wá rí aláàánú yẹn tán, wàá máa gbà, wàá máa Alárànṣe.
Gbàdúrà fún àwọn alárànṣe.
Ìyẹn ni àwọn alárànṣe.
Ó ìgbà míì tiẹ̀ tó wà alárànṣe gan ṣe rí, ó depend lórí iṣẹ́ téèyàn bá ń ṣe.
mọ́kìsá. Téèyàn bá tún ṣe.
Iṣẹ́ téèyàn bá ń ṣe ló máa determine bóyá ìgbà míì wà aláàánú lè mọ̀ ju ẹyọ kan náà lọ.
Òótọ́ náà, òótọ́.
Bẹ́ẹ̀ iṣẹ́ tó bá ń ṣe, bóyá o kì í ṣe lérò púpọ̀, ẹgẹ́ ìdíje bá ń ṣe, ó lè yẹ pé aláàánú ó lè jẹ́ èèyàn kan náà ló máa jẹ́, because bóyá iṣẹ́ tí wọ́n gan ó lè jẹ́ bábà. Ẹ jẹ́ fẹ́ lápẹ̀rẹ̀ tó jẹ́ bábà, bóyá aláàánú kan ló kàn ra clip ẹyọ kan fún un, tó bá mọ nǹkan tó ń ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, òun ló bá àwọn èèyàn gírun lé, ó ń lọ síbí, ó wá pàdé alárànṣe kan tó ní ok, jẹ́ kíkú gba ṣọ́ọ̀bù fún ẹ. Ẹ ti gẹ́ ti sìn bóun ṣe gba ṣọ́ọ̀bù fún tán, ọ̀rọ̀ àmọ́ fi clipper yẹn manage bẹ́ẹ̀ ni òfìfo nínú ṣọ́ọ̀bù. Ṣé ẹ pé clipper náà kọ́kọ́ rà fún lọ́jọ́ sí?
Bẹ́ẹ̀ni.
Kò ní ṣọ́ọ̀bù gbà yẹn.
Kò ní ṣọ́ọ̀bù.
Ó kàn lọ́ bá àwọn èèyàn gérun ní ìgbà tó bóyá ó pàdé alárànṣe yẹn, gba ṣọ́ọ̀bù fún, òfìfo ní ṣọ́ọ̀bù. Ó wá pàdé alátìlẹ́yìn yẹn, ló wá bá furnish gbogbo inú ṣọ́ọ̀bù yẹn. Láti gbà yẹn, ó dẹ̀ tó bá dẹ̀ ti nídìí nǹkan nípa iṣẹ́ rẹ̀, jẹ́ kí n máa gbọ́. Ṣé ẹ pé tí ò bá bẹ̀rẹ̀, kò lè dé level yẹn. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà la kí. Ẹ̀yà dẹ̀ tó forí ọ̀fẹ́ yẹn sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá ti fìbínú lọ àbẹ́ ń fìbínú.
Irú example tẹ ṣe lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Wàsíù, alátìlẹ́yìn ló ní tó fi lọ dúró síwájú plane, torí tó bá já láàánú ló ní ni aláàánú náà á ní ọgbà tìmọ́lé ni.
Irọ́, kápá ní kápẹ́ aláàánú lásán ni wọ́n jọ tiẹ̀ mọ́lé ni o. Alátìlẹ́ ó ti mọ̀ ẹ pé ẹ mọ́ tó rò ní. Ètò rò tó ó sọ fún Tinubu gan níjọ́ tí Tinubu ń ṣàdúrà fúngbà tí ìyá ẹ̀ kú.
Tí yẹ kú, bẹ́ẹ̀ ni.
Ó ní Ọlọ́run ní jẹ́ nǹkan kò ṣe, ó ní nǹkan kò tiẹ̀ lè ṣe níbi tí rú wọ́ wà.
Tí ẹ ó sọ, mo gbọ́. Òótọ́ ni.
Gbogbo tó rò tó fi dúró ti bàálù.
Bẹ́ẹ̀ ni, tó fi dúró ti bàálù.
ẹ gbọ́ tó ní ẹ tó ní iléeṣẹ́ bàálù yẹn gẹ́gẹ́ ò fẹ́ rí.
Lòun fẹ́ rí.
Ẹ gbọ́.
Ṣerú èmi máa lọ dúró síbẹ̀.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ẹ jẹ́ ká rántí pé Ọlọ́run lọ́ba alágbára.
Bẹ́ẹ̀ ni, ọba aláàánú, ọba aláàánú. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aláàánú wa, adúpẹ́ lọ́wọ́ àwọn alárànṣe wa, adúpẹ́ lọ́wọ́ alátìlẹ́yìn wa. Àwa fi gbogbo ọpẹ́ pátápátá adá padà sọ́dọ̀ Ọlọ́run wípé Olúwo ṣé o, tó jẹ́ wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ó ṣojú wa, kò ṣẹ̀yìn wa. Lágbára Ọlọ́run ọba, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ààwẹ̀ yìí náà ló máa parí ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé gbogbo wa àtijọ́ àtìlù la máa fi ṣe kíni, la máa fi já, la máa fi la máa nínú wa máa fi dùn, tá máa fi jáde tán pátápátá wípé a rí o, A dẹ̀ gbà á, a dẹ̀ ṣe bó ṣe yẹ kó ṣe. Ọlọ́run Ọba a wá fi gbogbo ohun tẹ́ a fi àwẹ̀ yìí tọrọ, gbogbo ohun tí àwọn tí wọ́n bá wa dá sí, tí wọ́n ní lọ́kàn tí wọ́n fi ṣe, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run á bá wọn bí àbùkátà wọn pátápátá látòkè délẹ̀. Nítorí lábẹ́ bó tilẹ̀ wù kórí, náwó náwó mọ ohun tó ń wá, gẹ́gẹ́ bí Yorùbá ṣe ń sọ, náwó náwó kì í ṣàpà. Eléyìí ò dẹ̀ ń ṣe pé bóyá a fi ń wá, a fi fẹ́ ra yìí, a fẹ́ fi ṣe kí n ó ní ta fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ọ̀sẹ̀ tó kọjá, tí ó dàbí ìgbà tí mò ń dáyà jálàjì wípé ah, ó kọjọ́ bíi mélòó kan wọn ló ní láadáa.
Ẹ ṣe ẹ̀kọ́ yìí ò ṣe ń torí tọ́lọ́hún, torí tara ilẹ̀
torí ládàá ni, torí ládàá ni.
Ẹ ṣe ń torí tẹ.
Torí ládàá ni.
Ni mo ṣe ní ẹ mọ̀ rán létí mọ́, ẹ mọ̀ mú mọ́sàjẹ́ lórí mi, bí ìgbà tẹ kàn mú mọ́sàjẹ́ lórí olúwa ẹ̀ ní.
Lágbára Ọlọ́run Ọba, gbogbo èrè tó wà lẹ́yìn àwẹ̀, Ọlọ́run á fi fún wa. Ìbànújẹ́ ò wà ní wọlé tó ẹnì kọ̀ọ̀kan wa. Mo kí gbogbo àwọn ìyá dáadáa, mo kí gbogbo àwọn bàbá tó jẹ́ wípé bàbá dáadáa làwọn náà. Mo kí gbogbo àwọn ọ̀nkú, mo kí gbogbo àwọn àǹtí, mo kí gbogbo àwọn bùrọ̀dá, mo kí gbogbo yín wípé ẹ kú àsìkò yìí. Ṣé ẹ ti ready? Ṣé ẹ ti
Wọ́n tiẹ̀ ti ṣe tán, ẹja sáré polówó ọjà.
Lágbára Elédùmarè, gbogbo wa, àánú Ọlọ́run.
Lẹ́ẹ̀kan sí, akíyà ẹgbẹ́ wa.
Akí màmá o, màmá wa dúpẹ́ o.
Akí lọ́lí màmá.
A dúpẹ́ o.
Akí Queen, akí Ginger.
Bẹ́ẹ̀ ni, màmá òkè ẹ̀ láìka máa dúpẹ́ tó pọ̀.
Akí God sent.
Kò sí bá a ṣe
Akí màmá onínúure, akí màmá olóyè rẹpẹtẹ, akí ìyá rere, gẹ́gẹ́ bí grandma fi bí wọ́n ṣe máa ń fún wọn. Ẹja sáré polówó ọjà, à ń padà bọ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tọ́ lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú ilé-iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mọ́ Farms Estate àti Mọ́ Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ́ ẹ́.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kì Ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn, DJ Babjé.
Bàbá.
Ibi tí à ń lọ lórí ètò òun ni ọ̀rọ̀ gbajúgbajà òǹkọrin kan tó ń pè ní Bùsọ̀lá Òkè. Gbogbo èèyàn ló mọ̀ pé kẹ́ ẹ máa fọkàn bọ́rọ̀ yẹn bọ̀. Gbogbo èèyàn ló mọ̀ pé lásìkò ìgbà tí Bùsọ̀lá Òkè ń kọrin ẹlẹ́yẹlé ń wọ́n bá ẹ lọ, àforí àfọrùn, àbí sáforí àfọrùn náà ni?
Àforí àfọrùn ni.
Ọ̀dà àforí àfọrùn náà ni.
Àforí àfọrùn kí n bá ẹ lọ. Tipátipá ló ń fẹ́.
Ṣùgbọ́n nígbà yẹn, ṣé wọ́n sọ pé ṣé wọ́n níyàwó Báyọ̀ wá ni àbí wọ́n ní Báyọ̀ wà ń fẹ́, àbí kí ni?
N tá a gbọ́.
Ṣé wọ́n dà kí wọ́n náà ń fẹ́ ni àbí ìyàwó mi rò pé ìyàwó lé ẹ̀ pàṣẹ o.
Kí irọ́. Ìyàwó kọ́, ìyàwó lé kọ́.
Ok, ó dà pé wọ́n ní Báyọ̀wá Films. Àsìkò kan náà ni obìnrin yẹn kọ́kọ́ pariwo kan jáde tí wọ́n náà fi ń sọ̀rọ̀ nípa pé Báyọ̀wá ṣe nǹkan tí ò dáa kankan àbí nǹkan fún àwọn musa, something like that.
Bẹ́ẹ̀ ni. Ní pé bẹ́ẹ̀ ni.
Pé ṣé wọ́n ń jà sówó fíìmù àbí kí ni?
Wọ́n jà sí owó náà ní pé àwọn royalties àwọn wọn fáwọn, ní pé àwọn owó tó yẹ kí àwọn gbà as royalty gẹ́gẹ́ bí promoter, gẹ́gẹ́ bí marketer, àwọn wọn ò fáwọn. Wọ́n dẹ̀ gbé àwọn orin wọn sórí YouTube àti nǹkan kan, wọn ò fáwọn.
Lówó. So ibi tọ́rọ̀ dé dúró sí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé ó máa ń ṣòro díẹ̀ kan tó gbàgbọ́. Bùsọ́lá Òkè kọrin oríṣiríṣi. Ó kọrin ìkànnù ẹ̀ náà ní tá à ń kọ yẹn, ẹlẹ́yẹlé wọn ò bá ẹ lọ. Àwọn obìnrin gan tiẹ̀ máa fi ṣe ringtone gbà yẹn. Ọkùnrin náà sì máa kọ́ fóbìn pé ẹlẹ́yẹlé wọn bá ẹ lọ gbà ewé ayé wá ṣẹyẹlé èèyàn níyìn.
Wọ́n tún fẹ́ máa tẹ̀yẹ lé náà ni.
Wọ́n ní bọ́yá tó fẹ́ máa tẹ̀yẹ mọ́ ni. Lédè kan ṣá, Bùsọ́lá Òkè pariwo jáde, ó dẹ̀ sọ̀rọ̀ débi pé ó dùn yàn. Ó sọ débi pé kódà gan-an Bùsọ́lá Òkè, èyí tó yà àwọn èèyàn lẹ́nu ń bẹ̀ ni pé ṣé pé obìnrin náà lè pariwo jáde pé kò sí nǹkan kan lọ́wọ́ òun? Ṣé pé obìnrin náà lè padà pariwo jáde pé àtijẹ àtimu ó ti dìnira? Àwọn èèyàn rò pé ṣé pé obìnrin náà lè pariwo jáde pé ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, òun láti pariwo káwọn èèyàn lè mọ̀ pé ara ni òun. Ṣé pé obìnrin lè pariwo jáde tá à ń sọ ni wípé àwọn ti believe pé ṣé bí ọjà tóbìnrin ó tà, ṣé bó ti wà lára rẹ̀ already. Wọ́n dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní film industry àbáwọn tó wà níbi theatre industry, wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọ́n ti fiṣẹ́ kúnṣẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó gbà tó wá di pé irú èèyàn bíi Bùsọ́lá Òkè ó ń sunkún tó dẹ̀ ń pariwo jáde online. Ó sọ débi wípé àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí í pariwo pé kí ló wá ń ṣe ẹni tí à ń sọ yìí? Ẹ wọ̀rọ̀ yẹn. Kírú Bùsọ́lá Òkè máa sọ pé kírú Bùsọ́lá Òkè sọ pé kò sóúnjẹ. Ah, ah. Ah. Ó ní tóun ṣe ò sí sọ fún yàn. Kírú Bùsọ́lá Òkè sọ pé àwọn nǹkan tí DJ Babji ẹ close kìíní ìhùn díẹ̀.
Bàbá, Mi mo ń gbọ́ nǹkan tí kinní ń sọ ni, kò sí nǹkan kan wájú mi.
Torí pé ó yà mí lẹ́nu, àwọn èèyàn wá worú Bùsọ́lá Òkè yẹn pé ṣé póbìn náà lè pa àgàgà irú obìnrin báyìí? Àwọn rò pé influencer ni, wọ́n rò pé gẹ́gẹ́ bí popular
olórin.
Ṣe gbọ́ bẹ̀rẹ̀ sí bí Bíọ́lá bí léèrè?
Bẹ́ẹ̀ni.
Òun gangan bí lé òtòrò ń ya òun náà lẹ́nu pé ah,
Pé báwo lẹ ṣe dé bí?
Pé irú Bùsọ́lá Òkè kò ní torí àwọn believe pé tóbi bá tiẹ̀ broke, wọ́n ní tí ọkùnrin bá ṣe àṣeyọrí, wọ́n máa ń yin ọkùnrin pé ó try gan o.
Ó try, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tóbi bá sọ sí ìdí ọ̀rùn gan normally ṣe lóbìnrin ni. Ah, tó bá ti dọ́dọ̀ bàbá kan tọkàn rẹ́rìn sí wọn ní ìsìn, àwọn bàbá kan dé àti pé tó bá ti tóbi bá ti rẹ́rìn, wọ́n máa di dìdìrín ni.
Òótọ́ ni.
Ọkùnrin mi wà tí pé ọlẹ́nìkan ní Ghana bíbá yìí náà, bàbá kọ́kọ́ ní yóò kọ́ bú ẹ̀rìn náà.
Ah, dáadáa.
Ẹ ti mọ ẹni yẹn.
Ah, dáadáa.
Ẹ lọ ẹ̀rín ni èyí kọ́lá báwọn èèyàn ń sunkún, òun ò ní tètè pẹ̀pẹ́ kó náà sọ yóò bu ẹ̀rín tó wá níbi.
Ẹ Worú èyí Kwam 2 obìnrin.
Kwam 2.
Ẹ tóbìnrin tóun náà lọ fa wàhálà nu ẹ kínní torí kọjá hóhò.
Àwọn òun ọ̀rẹ́ rìn.
Ẹ no, ẹ ní.
Ok, ó tẹ̀ sọ yé mi. Ẹ wá dúró àwọn tó ń fún ní àfi bí èpè àfikọ́ bí kán máa nà lójoojúmọ́ gẹ́gẹ́ ní ọmọ gbàdúrà. Ẹ wá dúró àwọn ọkùnrin tó bẹ̀rẹ̀ sí donate fún.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní donate, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún lámbàsádọ̀.
Bàbá Àjẹsà lọ sẹ́wọ̀n, àrà àwọn ọkùnrin kan lọ bá kan máa rush ẹ̀bùn fún.
Ó ti dé nsìn ààrẹ ní tó máa fún lẹ́wù.
Kójó bíi àìkẹ́wẹ́ kọ́ lọ́gbọ́n ṣáà. Ibi tá à ń lọ bẹ̀ yẹn ni pé Bùsọ́lá Òkè, gbajúgbajà olórin tó kọrin Ẹlẹ́yẹlé, ó ní pé nù nira lòun wà. Ah, èyí tó tiẹ̀ wá burú ni oúnjẹ.
Òun ò lówó tó ń lè fi ra ń jẹ.
Ó ń ya Bíọ́lá tó ń bi léèrè ọ̀rọ̀ fún lẹ́nu pé ah, àbó òun làlà ni pé ṣùgbọ́n ìta ń sọ nìyẹn. DJ Babji, tá a bá ní ká wò ẹni tó jẹ́ pé iṣẹ́ orin ló ń ṣe, ó dẹ̀ tó máa àpíànù fíìmù lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Now, ní gbogbo ìgbà tó ń kọrin yẹn, marketer ni n tó fàjọ wọn àti Báyọ̀wá tá a sọ náà nìyẹn. Marketer ló máa ń ta orin tó ṣe máa ń kówó fáwọn. Tó bá lọ sọ́dọ̀ àwọn onífíìmù, marketer ni ó ta fíìmù tó ṣe máa kówó fún wọn.
Tó máa kó fún wọn.
Ṣùgbọ́n sí marketer ò sí mọ́. Mi àwa mọ́rú obìnrin tó ń wá jẹ́ o tó ṣe pé DJ Babs, àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọ́n ní policy débi pé tán bá ní problem, wọn ò ní ṣèrànù. Torí tèmi kan àrùn mi wàá mọ irú èèyàn tó jẹ́, àbólọ́ jẹ́ obìnrin tó jẹ́ pé kò lè kò bóyá èèyàn tó ní problem tó ló yà mí lẹ́nu, ó sì yé mi gangan lẹ́nu pé ah, irú èèyàn bẹ́ẹ̀ yẹn á ṣe sọ pé àti jẹ àti mu ó ṣòro díẹ̀, tá a dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin àkínná ń kó bélò ṣe ń lọrin.
Bello pọ̀, Bello pọ̀ ńlọ.
Tó mo fẹ́ kẹ́ ẹ fojú inú wo ọ̀rọ̀ tí Bùkọ́lá Bùsọ́lá Òkè tó sọ yẹn kó tó nípa máa lọ sí ojú òpó ẹ̀bùn àwọn aláwẹ̀ sílẹ̀.
Ẹ Alhaji, ṣe rí ọ̀rọ̀ tẹ sọ ká ṣe ní pápápá torí Ọ̀fun àwọn aláwẹ̀ tí ó ti ń di nǹkan míì báyìí.
Torí àwọn aláwẹ̀.
Ẹ ṣe rí, tabaníkà fojú inú wò, Bùsọ́lá Òkè náà ò kéré inú ayé ní àwọn tó jẹ́ wípé ká má parọ́, gbogbo àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn, orin ẹ̀ Ẹlẹ́yẹlé gan, tàbá kó jẹ́ pé Ẹlẹ́yẹlé yẹn nìkan gan ló kọ, tabaníkà wò ó, ó tó nǹkan tó máa jẹ títí ọjọ́ ayérayé. Tabaníkà ṣe comparison Ẹlẹ́yẹlé àtẹni tó bá rántí fíìmù wọlé woman yìí tóun náà ṣe soundtrack nínú ẹ̀, ìyẹ Èjì Òwúrọ̀, time kan náà làwọn méjèèjì jọ jáde, orin dẹ̀ làwọn méjèèjì jọ ń kọ, gospel kan náà ni wọ́n ṣe. Ẹlẹ́yẹ ẹ wọ́n ṣe Èjì Òwúrọ̀, kò pẹ́ lẹ́lẹ́yẹlé náà jáde.
Dúdú Heritage ló ta Èjì Òwúrọ̀.
Èlé ló tẹ̀jì Òwúrọ̀.
Báyọ̀wá ló ta Ẹlẹ́yẹlé.
Time kan náà dẹ̀ Fíìmù dẹ̀ ní méjèèjì.
Fíìmù dẹ̀ ní méjèèjì. Soundtrack làwọn orin yẹn.
Wọn, àwọn soundtrack inú fíìmù yẹn ló dàbí pé ó gbé ògo mú àwọn méjèèjì jáde. Ẹ jẹ́ kí n lò ó bẹ́ẹ̀. Ẹ wá wò, Ṣọlá Allyson sì look relevant tí ó dẹ̀ sí kọlu ńkọ̀họ̀ nínú lórí ìtọ̀rọ̀ tiẹ̀. Kálukú ló ní personal issue, mo kàn ló yẹn fi ṣe example ni. Kálukú ló ní personal issue torí nígbà tí Ṣọlá Allyson náà sọ tiẹ̀ tó tẹnu bọ̀rọ̀, but òun ò sọ pé ah, òun ò róúnjẹ jẹ and all those things.
Bẹ́ẹ̀ ni, ó kàn yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn gedegbe. Ẹlẹ́yẹlé, káwá sọ wípé Ẹlẹ́yẹlé, Bùsọ́lá Òkè, Ẹlẹ́yẹlé yẹn nìkan ló ṣe. Aláàjì, àwọn orin kan wà tí a bá ní ká fojú inú wò, aláàjì, tí tó bá jẹ́ pé ìlú tó jẹ́ pé documentation ó wà, tó dẹ̀ jẹ́ pé wọ́n take documentation dáadáa, àwọn orin kan wà tó jẹ́ wípé evergreen ni for life, tó dẹ̀ jẹ́ wípé lọ́dọọdún, lóṣooṣù gan, ẹ máa ṣì máa gbowó lé lórí.
Irú Ẹlẹ́yẹlé yẹn jẹ́ kan bẹ́ẹ̀.
Irú Ẹlẹ́yẹlé yẹn jẹ́ kan nù ẹ̀. Ẹ jẹ́ ká wo Michael Jackson, àwọn family ẹ̀ sì ń gba royalty dè ní. Torí kíni? Torí documentation yẹn wà. Ẹ wo rí orin Barrister, ẹ wo irú orin Barrister. Alhaji, ìgbà tí mò ń wá orin kan, orin Barrister kan, mo wo views tí orin Barrister yẹn ní is over 20 something million views. But ibi tí mo ti rí, mo rí pé kì í ṣe Barrister ló gbé síbẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tó gbé síbẹ̀.
Ah, kò lè jẹ́ báyìí.
Aha. Ọmọ yẹn sọ pé àwọn orin kan wà, evergreen ni wọ́n, wọ́n dẹ̀ máa ma gba royalty wọn forever ni. Ká tún lọ síwájú díẹ̀, orin Bàbá Òbí, àwọn evergreen, àwọn èèyàn ń gbọ́ 24/7. Irú Ẹlẹ́yẹlé yìí, kó wá jẹ́ pé Ẹlẹ́yẹlé yìí nìkan ló ṣe, mo fẹ́ lè sọ wípé royalties ẹ̀, ó máa ma gbà forever, nítorí àwọn èèyàn sì máa ma go back. Ká má sì wá sọ wípé ó tún ṣe àwọn record míì. Ṣé asọ̀rọ̀mátàsé la fẹ́ sọ ni àbí so many àwọn?
Ah, ó dẹ̀ ṣe àwọn míì ò, but Ẹlẹ́yẹlé yẹn ó milẹ̀ títì.
Ó milẹ̀. Asọ̀rọ̀mátàsé náà ó yé ó à.
Ẹ ṣé kò náà lọ?
Aláàjì, ó lọ o. Inú ẹ̀gan làwọn èèyàn tún ti sẹ́mọ̀. Ìgbà yẹn ni àlùjọ ṣẹ̀ ń wọnú gospel. Tó jẹ́ wípé wọ́n lu àlùjọ náà táwọn èèyàn àsọ̀rọ̀ máa tà, ẹ máa rí wọn tó máa bẹ̀rẹ̀ sí gẹ́gẹ́ di gẹ́gẹ́gẹ́gẹ́. Ìgbà yẹn ó tún wá ní style ijó tó tún jó tó jẹ́ wípé àwọn èèyàn like.
Ah, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá.
Ẹgbàá mẹ́wàá.
Ẹnì kò lólé ayé gbó.
Wọ́n dẹ̀ rí, ẹ má jẹ́ àpòrò tanra wa, marketer rí, wọ́n rí record yìí ta, torí kò síbi tẹ́ ẹ lọ nígbà yìí tẹ́ ẹ ní gbọ́ àwọn orin, tẹ́ ẹ ní gbọ́ orin Bùsọ́lá Òkè. At the end of the day,
Ah, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá, ẹnì kò lọ ayé gbó.
Irú problem tó ṣẹlẹ̀ tí marketer tó fi dín pé àgbúrò marketer mọ́, tá àgbúrò marketer mọ́, ó affect àwọn kan. Alhaji, ó affect àwọn kan because Bukola Òkè yìí, òun náà wà lára wọn. Bùsọ́lá Òkè yìí náà wà lára àwọn tí kinní yìí affect. Kí dẹ̀ ló fà náà? Kò ju wípé bóyá bẹ́mi ojú tèmi fi rí, àwọn tó bá ń gbọ́ mi, àwọn tó ojú tèmi fi rí, òun ni wípé one, kò yẹ kéèyàn tún wà too discipline fáwọn kankan jù. Two, mingle pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n lè jẹ́ kó understand so many things. Ta ni ọ̀rọ̀ marketer ò affect? Ṣé bóun là ń sọ̀rọ̀ kan lánàá yìí? Marketer gan fúnra rẹ̀, marketer, ṣé bóun ni ayébọ̀bọ̀ sọ pé Àfisco, ta ni òun Àfisco? Bọ̀ wọn ò lè ṣe, wọn ò lè ṣe bọ́ ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nísìnyí mọ́.
Wẹ́ ká sọ Ṣé ẹ mọ̀ pé òun sìn a lè sọ nǹkan tó fà á tí kò fi tí ó fi bá rẹ̀ ń bẹ̀.
Tó fà á, Tó fi bá rẹ̀ bẹ́ẹ̀.
Torí ó lè jẹ́ pé, torí ká má parọ́ ẹ̀ ń pọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin olórin, kódà tó fi máa ti ń kọrin Muslim kankan, wọ́n ń gbéṣẹ́ kun lẹ́gbẹ̀gbẹ̀ ni o.
Ẹ ṣẹ̀rí.
Àwa mọ bóyá òun Ẹ worú àǹtí Mojí Afọláyan.
Àmọ́ bó n tó ṣẹlẹ̀ náà nìyẹn. Ní tí mo yẹ sọ pé Mojí Afọláyan.
Ìyàwó Òjòpá gbogbo.
Ìyàwó Òjò pa gbogbo.
Kí ni òjẹ̀ kan lówó bí àwọn yòókù wọn?
Ah.
Àwọn òkú làbí ọkọ ni o.
Làwọn kò.
Ẹ mọ̀, obìnrin tí ó bá ti jẹ́ pé ìrìn ẹ̀ tó limit ẹ̀ sí àwọn area kan tó rò pé wò ó pè mí kí n yá torí mo sọ pé tó lè affect irú obìnrin Bùsọ́lá Òkè yìí kò lè kọjá pé bóyá kò ṣe ẹ tó bóyá kò ṣe tó believe nínú rìn tó rìn believe nínú rìn kùnrin.
Mẹ́yìn lẹ̀. pé mi ò
A rí nínú àwọn ìyá tí wọ́n ti dàgbà nínú fíìmù tó dẹ̀ jẹ́ wípé wọ́n á nìtàn fi dàgbà yẹn, àwọn ò bára àwọn jẹ́ lọ́dọ̀ ọkùnrin.
Lọ́dọ̀ ọkùnrin.
Torí ọ̀rọ̀ tiẹ̀ yẹn tiẹ̀ yà mí lẹ́nu. Kí ni irú Bùsọ́lá Òkè fẹ́ bá débi kò sí tó ń fẹ́ jẹ?
Kò sí tó ń fẹ́ jẹ.
Jíjẹ là ń kò kí wọ́n ló fẹ́ ra mọ́tò 100 million o.
Alhaji, bọ ìntẹ́mi fi sọ pé ó dáa kéèyàn náà tún máa advance, kéèyàn dẹ̀ máa sọ̀rọ̀ ara ẹ̀ jáde. Òun ni mo ṣe tún bá a dúpẹ́.
Bó ṣe sọ́jà de yìí
Ló ó wà òkè.
Ó ṣe, but èyí ò lè ní kó máa mingle by all means.
No.
Tọ́lá àti mọ̀ pé òun lọ́mọ tó rí.
Mingle by all means yẹn kò sí mbẹ̀ ò bọ̀. Ó dáa kéèyàn tètè máa sọ̀rọ̀. Ok nsìn, ok, ẹ jẹ́ kí n ṣe example kan, ọ̀rọ̀ mi máa yé yín sìn. Pàṣọ, nígbà tí Pàṣọ tó bẹ̀rẹ̀, ṣebí marketer náà làwọn náà gbójúlé, marketer làwọn náà fẹ̀yìntì.
But Ọlọ́run gbé iṣẹ́ ẹ̀ dé nígbà tí ọ̀rọ̀ marketer tó yẹ, àwọn náà ṣe kí ni wọ́n move, wọ́n dẹ̀ improvise pẹ̀lú àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ pé a lè lo marketer mọ́ báyìí o. Then kọ́lọ́n kó ṣàánú wa, ayé ti yí, ẹ jẹ́ káwọn náà bá wọn yí in terms of social media and things. Mo wo Busola Oke yìí, mo rí pé she's limited in some certain things tó yẹ pé wọ́n ò improvise nínú àwọn kankan fúnra wọn. Kì í ṣe irú wọn ni wọ́n máa wà limited sí irú àwọn nǹkan tẹ́jẹ́ pé ẹ ṣì ń believe wípé ó yẹ kẹ́ máa gba royalties yín lọ́wọ́ marketer tó jẹ́ pé òun gan fúnra rẹ̀ ń struggle, òun gan gbé bẹ́ẹ̀ ni. Because n tí mo realize ni pé wọ́n sì yẹn expect àwọn royalties wọn tó dẹ̀ jẹ́ wípé so many things ti lọ. Òun ni inú mi ṣe dùn pé wọ́n ó ké jáde nírú sìn pé yes, this is what I'm facing, but ó yẹ kọ́rọ̀ yìí náà ti jáde tipẹ́, but a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n tètè tún ké jáde.
Ẹ ní kọ́lọ́ ṣàmọ̀jẹ̀ àríṣòro.
Ọlọ́run má jẹ́ àríṣòro ni.
Kí ẹn tó jẹ́ ẹn tó popular kó tó sọ̀rọ̀ jáde.
Ah, Alájì. Alájì, bẹ́ẹ̀ ni, àmọ́.
Ẹ wò mí, kó tó kò easy.
Kò easy lóòótọ́.
Torí a ti máa wá oríṣiríṣi ọ̀nà underground.
Bẹ́ẹ̀ ni.
A ti máa ẹ wò ya tí ọmọ ẹ lọ sí Libya.
Ẹ òun náà kọ example yẹn gan ló wà lọ́kàn mi tí mo fẹ́ ṣe ń sìn.
Ìyá Ẹ wọjọ́ tó lóun ti ń ba yí.
Tọ́lọ́run ti ń ba yí.
Torí àfẹ́ tí o bá mọ̀, kò rọrùn fún star láti kí star tó jáde sọ fún ayé pé ó níṣòro, ah, ọ̀nà ti dípin.
Bẹ́ẹ̀ ni.
Kó tó lè jáde pé kó wá sọ́ńta fún gbogbo ayé, ah, ẹ gbà pé ọ̀nà ti dípa.
Òun ní nǹkan tó ń ṣẹlẹ̀.
A ti máa ronú solution yẹn ti pẹ́ pé kí téèyàn ní a ti máa bátù pẹ̀lú kinní yẹn kó tó wá rò pé wò ó, tá a bá sáré kójú ó má tìyàn, ẹ̀mí ló kù tí
Kí èèyàn máa dùn ó tójú bá ti tìyàn pé kẹ́mi má bọ́ ló kù o.
Ẹ̀mí ló ṣẹ́kù tí onítọ̀hún máa.
Alájì, and most of àwọn people yìí náà dẹ̀kẹ̀rẹ́ àfọwọ́fà náà tún máa ń pọ̀ jù nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀.
A sọ pé Bùsọ́lá Òkè fọwọ́ fà kankan.
Nírọ́, àsọ bẹ́ẹ̀, but most of them àfọwọ́fà. Ọlọ́run má jẹ́ kí a tú ẹni tó máa ràn wá lọ́wọ́, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé òun la máa mú lọ́tà nígbà míì.
Ìyẹn ẹlòmíì.
Because dábàá ní pé story tèmi tẹ̀lé, mo rí pé àwọn mistake kan náà ti lọ lábẹ́lẹ̀ tó jẹ́ wípé she need to correct them.
Ṣe ó ní kankan tẹ́ gbọ́ pa àárò yẹn?
Ẹ àárín yẹn, Alájì, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, tí ó bá ṣe the needful pẹ̀lú Báyọ̀wá, ṣẹ́rí gbogbo nǹkan kọ́ ni sùúrù lè yanjú, gbogbo nǹkan náà dẹ̀ kọ́ ni ìjà ló lè yanjú. Alájì, kò lè dọ̀là ń sìn kí n sọ wípé bíi kí n sọ wípé ah, Alájì ṣẹ̀ mí, màá drag wọn lórí internet, kó tún wá dọ̀là kí n tún sì máa expect pé ó yẹ kálájì wò mí ṣe láàánú. Alájì, ó ní mo yẹ sọ pé gbogbo nǹkan kọ́ ni ìjà lè yanjú, kì í dẹ́ ṣe gbogbo nǹkan náà ni sùúrù lè yanjú, because irú eléyìí sìn, mo believe pé àwọn tó yẹ kí wọ́n help lady yìí, there are so many people tó jẹ́ wípé true pé ó ti drag èèyàn kan, ó ti ṣe gbá, ó ti ṣàwo, ọwọ́ ti kan wọ́n pé èèyàn mi ló jẹ́ o, mi ní fẹ́ kó dá sí, èèyàn mi ló jẹ́ o, mi ní fẹ́ kó dá sí, èèyàn mi ló jẹ́, mi ní fẹ́ kó dá sí, tó wá di wípé èèyàn ti bá aláàánú èèyàn jà. Irú Ọlọ́run ọba ni ò sí o, irú èèyàn pọ̀ o, bọ̀ àwọn kan wà tó jẹ́ wípé ẹ máa ń tẹ gẹ́gẹ́ báyìí máa ń ta, ẹ máa fi ń ṣàwàdà pé ìbọn Ọlọ́run lápá kan, ìbẹ̀ èṣù lápá kan ni. But inú mi dùn wípé Bùsọ́lá Òkè pariwo síta nígbà tí wẹ́ ó ti dórí góńgó ẹ̀mí náà.
Mr Adéwùmí.
Àmọ́
Mo ti rí Mr Adéwùmí, ẹ káàbọ̀ sórí ètò, mo rí pé ẹ ti wọlé.
Lásìkò tá a wà yìí, she needs to, wọ́n need láti sọ̀rọ̀ jáde, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ jáde.
Wọ́n tiẹ̀ ti sọ, wọ́n tiẹ̀ ti sọ jáde. Ìta àkànfẹ́ fàyọ kókó ń bẹ̀ ni pé ẹ mọ̀ pé fún obìnrin tí Bùsọ́lá Òkè jẹ́, Mi wàá mọ.
Kò sẹ́ni tó kọjá àdánwò, Aláàjì.
No, ṣé ẹ mọ̀ pé ah, tóbìnrin obìnrin là ń sọ bọ̀, mo fẹ́ rántí kinní kan ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti Báyọ̀wá gbà yẹn. Ó dàbí pé Bùsọ́lá Òkè fẹ́ sùn mí rántí dáadáa, só ní ó fẹ́ fẹ́ òun ò gbà ní àbí kinní kan.
Wọ́n ní.
Bóyá tiẹ̀ sọ débi pé ó dà pé bóyá ó fẹ́ fẹ́ mi, mi ò gbà náà.
Gbà náà ni ló pọ̀ jù ní gbogbo allegations yẹn. So ó block so many things.
Ṣé ó wà bẹ́ẹ̀? Ṣé nǹkan yẹn wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó wà bẹ́ẹ̀.
Pé bóyá dà pé ọ̀rọ̀ pé ó ló fẹ́ máa fẹ́.
pé bẹ́ẹ̀ ni, kájọ máa fẹ́ra wa, kájọ máa bára wa.
Ó dẹ̀ lóhun ò gbà bí Torí mi ti ẹ̀ rántí sórí yẹn dáadáa mọ́.
Ó dẹ̀ lóhun ò gbà. Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ pé bẹ́ẹ̀ yẹn ni.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo dẹ̀ tún gbọ́, kó má dàbí gbà tó yẹ pé èèyàn ń drag èèyàn tún ṣe kínní, but wọ́n ń tọ́ ti sọ jáde náà ni relationship pẹ̀lú Genesis àbí nǹkan kan nígbà yẹn náà.
Pé
Wípé wọ́n ní relationship pẹ̀lú Genesis, so many people tó yẹ kó so mọ́.
Ìtí bí kàn tiẹ̀ fẹ́ understand ni pé tó bá yẹ pé ó fẹ́ fẹ́ mi, mi ò gbà.
But nípa ti Báyọ̀ wá
Ṣé àwa fẹ́ sọ, ṣá fẹ́ sọ pé Bùsọ́lá Òkè òun rìnrìn tí ò dàbí àwọn olórin àbáwọn òṣèré tó ṣẹ́kù ni, àbí torí mi understand kí ni yẹn.
Ó wà lára ẹ̀. Ẹ Alhaji, ṣe rí pé ibi tẹ́ ẹ̀ emphasize lọ yẹn.
Ẹ̀ tó ló ń yà mí lẹ́nu kéèyàn báyìí kó lóun òrùn owó oúnjẹ yẹn ló ba nǹkan jẹ́ o.
Ó yé mi. Alhaji, ó yé mi, Alhaji, ó yé mi pé obìnrin bìnrin.
Ah, tá a dẹ̀ mọ́ táwọn obìnrin ń ṣe.
Ah, ah.
Ẹ get.
Bẹ́ẹ̀ ni, sá máa sọ pé ṣé ntẹ́yìn ibi tẹ́yìn náà lọ ni pé ṣé bẹ́ẹ̀ náà ló lè lo clean tó fi wípé o ò tiẹ̀ lè rí ẹni tó lè pè tó lè ṣàánú.
Ẹ báwọn obìnrin yòókù ṣe máa ń ẹ ṣáà kápọ́kùnrin ni.
Ah, ah.
Ṣe àbíkọ́ ìjọba jẹ́ ìyá àgbàlagbà, ṣe é pé kò ní surprise Toró ń ya àní Bíọ́lá tó ń bí léèrè ọ̀rọ̀ ẹ, òun gẹ́gẹ́ tó ń yanu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Òun náà sọ pé ah, ah, ó ní báwo ló ṣe ṣe tó fi bá dérú level yẹn.
Level yẹn.
Tó ẹ jẹ́ lọ sọ́dọ̀ àwọn ará
Òun ló yẹ kí n sọ pé ìwọ̀nba lèèyàn náà tún máa ń lèèyàn máa wà tó discipline mọ́, torí àwọn kan wà tó jẹ́ wípé èèyàn láti túraká pẹ̀lú wọn.
Tá a ní
A sọ wípé ìrìnkúrìn. A sọ pé ìrìnkúrìn àbí nǹkan kan bọ́.
Ó tiẹ̀ yé mi jàre.
Kí Ọlọ́run Ọba kó ṣàánú èèyàn, kọ́lọ́ àdúrà tèmi máa ń gbà ní pé kí Ọlọ́run Ọba kó má fi àtijẹ àti mú èèyàn síbi tó nira.
Kó má fi síbi tó há. Torí mi ní
Torí mi ní situation tó ṣẹlẹ̀ yìí, òun náà ni pé àtijẹ àti mú yẹn, Ọlọ́run ọbọ̀yọ̀ n bá sọ ní sàlẹ̀ Alájì máa ná Ọlọ́run náà ni, àmọ́ ó wà níbi tó há.
Ọlọ́run náà
Ibi tó há náà ni wípé no matter how the case may be, mẹ́yìn lẹ̀ tó dẹ̀ jẹ́ wípé bóyá she so disciplined to the extent ni pé wọn ò lè accept irú ẹ̀.
Àwọn wà á mọ̀ bóyá wọ́n accept àbí wọ́n accept o.
Àmọ́.
Bóyá wọ́n accept àbí wọ́n tó, but ó ń ya èmi lẹ́nu pé irú obìnrin bẹ́ẹ̀ yẹn.
Àbí wọ́n dẹ̀ tó gbé wọn gógó kọ́ lọ́n ṣàánú.
Àbáwọn kan tó ń gbé wọn gógó àbí wọn tó ẹ wá àdẹ tó mọ́rú luck tí wọ́n ní, torí ẹ̀gbẹ́ luck tó máa ń mátà fóbìnrin.
Wọ́n mẹ́yìn lẹ́tọ̀, wọ́n sanwó. Ó tún matter.
Kìíní yẹn yà mí lẹ́nu, kí mo sáà sọ̀rọ̀ yẹn tó ń yà mí lẹ́nu.
Àárín yẹn, kí Ọlọ́run Ọba kó jọ nínú ọlá ńlá ẹ̀, kọ́lọ́n jẹ́ kí wọ́n bá kí ó bá aláàánú pàdé, torí ẹ má jà kúrò tọ̀ra wa, Aláàjì, kò easy. Kí Ọlọ́run kó jẹ́ kó easy fún wa ni, kí gbogbo kọ́lọ́n jẹ́ kí ikọ̀ kó rọrùn fún gbogbo wa, torí tó fi lè pariwo jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ pé kí celebrity tó lè pariwo jáde.
Àárín yẹn ó. Àgàgà obìnrin.
Obìnrin.
Ẹ kí mo sáà tẹnu mọ́ obìnrin. Ẹ tí nǹkan kò ṣe gan-an, ẹlòmíì ọkọ wò hàn gan yìí, ilé ọkọ lọ́wọ́ o, torí pé ó fẹ́ rìnrìn ìgboro, tó fẹ́ gbádùn ààrẹ, ó fẹ́ pawó wọlé, yóò sì kúrò ilé ọkọ. Òun á ti wá gbàgbé pé ẹdùn náà o, gbogbo ìrìn tí mo bá wá rìn káàkiri yẹn, gbogbo owó tí n bá rí náà, kí mo fẹ́ fi ṣe náà?
Kí ni mo fẹ́ fi ṣe?
Ọ lọ fẹ́ lọ kọ́lé àbí ọ̀fẹ́?
Kí Ọlọ́run Ọba kó ṣàánú.
Ọ̀fẹ́ kọ́lé.
Akọ akọ àríkọ.
Hello, hello.
Hello. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín?
Yes, sir.
Orúkọ yín àti bí tẹ́ ti ń pè wá.
Mariam, mo ń pè láti Command, Ìpájà.
Ẹ̀hẹ̀, Mariam ń pè láti Command.
Bẹ́ẹ̀ni, first time caller.
Ẹ wá o, ẹ wá o, ṣé ẹ̀ ń gbọ́ ètò lọ́wọ́ o? Ọ̀rọ̀ first time caller kọ́ leléyìí o.
Ọ̀rọ̀ tí Bùsọ́lá tẹ̀ ń sọ.
Ọkàn mi tẹ̀ balẹ̀ nù.
Ah, kò ní ìkáyà tí yán jà. ọkàn tí wọ́n yẹ kó balẹ̀.
Àyà tèmi ń já ni. Àyà tèmi ń já fún wọn on behalf of Mo ń bá wọn jáyà lọ́wọ́.
Ẹ bá wọn jáyà. Ẹni first time caller ni yín àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n introduce mi sí program yìí ṣá.
Ta lẹni tó introduce?
Ìta ń sọ ṣẹ́yìn ń gbàwẹ̀ ni?
Mo ń gbàwẹ̀ sá o.
Ẹ rò bẹ́ẹ̀?
Àwẹ̀ di mélòó?
Hello?
Ẹ rò bẹ́ẹ̀ pẹ́ gbàwẹ̀?
Kò ń ṣe pé mo rò bẹ́ẹ̀, mò ń gba àwẹ̀ ni, aláwẹ̀ ni mí.
Ok, ó mi pẹ́ ń gbà lóòótọ́. Wọ́n ní kò ṣe pé àwọn rò bẹ́ẹ̀, wọ́n láwọn ń gbà gangan ni.
Wọ́n làwọn gbà sùn sùn.
Ok, àwẹ̀ tọ̀dọ̀ tí yín di mélòó sí?
Ó di tèmi di 7 lénìí.
7.
Ó di 7 lénìí.
Tèmi o, di 7 lénìí.
Àsìkò owó lẹ́jọ́ ìwà lórí ètò? Kí làwọn nǹkan tá a ti sọ? Ta ló introduce program yẹn sí yín?
Abdulwasi Bàbá Gbòó.
Abdulwasiu Báwo.
Abdulwasi Bàbá Gbòó náà, Bàbá Gbòó.
Ok.
Ok, a gbọ́ ẹnìkan, ok, a gbọ́ ẹnìkan tó sọ̀rọ̀ pé ọmọ Ìgbòho lòun time kan lórí ètò yìí rí.
Bẹ́ẹ̀ni.
Ok, àti gbọ́ àdàgbà, àti gbọ́ orúkọ bẹ́ẹ̀ yẹn rí. Ok, kí làwọn nǹkan tẹ́ gbọ́ lórí ètò lẹ́nu?
Ẹ sọ̀rọ̀ pa alárànṣe, alátìlẹ́yìn àtàláàánú.
Ok, yàtọ̀ fún yẹn kọ́, kí ẹ tó gbọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀rí pé wọ́n follow program.
Ọ̀rọ̀ ti Bùsọ́lá Òkè ṣẹ́rí kọ́lọ̀ ń ṣàánú ní ti ọ̀rọ̀ Bùsọ́lá Òkè, because èmi náà tún rí i pé ó lè jẹ́ ní tó wà discipline, because mo gbọ́ interview yẹn kan gbà kan, ó lóun tí wọnú ayé lọ, bóun ti lọ ń kọrin ní hotel, stuff like that, wípé òun tún wá wò pé ha, kí ni ọ̀nà kò ṣe ọ̀nà tí Ọlọ́run pé òun tí lòun ṣe yìí ló lóun tún wá padà. So kọ́lọ́run ṣàánú yẹn, kọ́lọ́run máa fi àti jẹ àti mú èèyàn síbi tó nira ẹ̀rọ sísá gbogbo ìgbà táwọn Báyọ̀ wá gbogbo ẹ̀ ń gbà yẹn, orin tó ń dẹ̀ kọ ó yàtọ̀ sí ti Méjì Òwúrọ̀ Ṣọlá Allyson. Orin wọn yàtọ̀, orin tí ẹ̀ bí orin ìfẹ́ ló kọ̀ ṣe ló good heart bẹ́ẹ̀ mi ṣe rí.
Orin ìfẹ́ náà Ṣọlá Allyson náà kọ ìfẹ́ bí èjì òwúrọ̀ tẹ́ mọ́ tẹ́.
Ó tó wá di pé ó kọ.
Bẹ́ẹ̀ ló kọ́, ó kọ́, but kò pọ̀ tó ti Bùsọ́lá Òkè ń gbà yẹn. Ṣé ẹ mọ̀ bí Bùsọ́lá Òkè bọ̀ tó kọrin, bóun ṣe ń kọrin tiẹ̀, Ṣọlá Allyson ń kọrin, òun ò ń lọ bóyá lọlé kinní kan ẹ kọrin mm-mm. Olórin ẹ̀mí tó ṣe kinní ni Ṣọlá Allyson ti Bùsọ́lá Òkè lọ.
Ẹ tiẹ̀ ẹ tiẹ̀ ta lẹ́nu.
Gbogbo ìgbà àwọn Báyọ̀ wá ń gbà yẹn.
Ẹ̀yin ta lẹ́nu, ẹ̀yin tiẹ̀ ẹ̀yin fọkàn bẹ́tò lọ. Báńkì wo lẹ́ ń lò? Ó ti tó, ó ti tó, tiẹ̀ ti tó, ó ti tó, tó tiẹ̀ ti tó. Ṣe é rí pé àwọn wà pẹ̀lú tó?
Bẹ́ẹ̀ni.
Àwọn tó nídìí ẹ̀bùn rèé.
Àwọn tó nídìí ẹ̀bùn rèé.
Àwọn tó nídìí ẹ̀bùn rèé. Kò ń ṣe sábà ìkún àtúntò láì sábà ìkún àtúntò láì sálámọ̀ yẹn kọ́ ló jáwó. A máa béèrè tá à ń sọ lọ́wọ́ ni. Ẹ kàn wọ́n rò pé tẹ́ bá ti sálámọ̀ sí wa bóyá torí pàlàjì ní mi pé a kàn mọ̀ pé ó fẹ́ bá ti sálámọ̀ fún wa ni. Ká pé bẹ́ẹ̀ yẹn ni ẹ̀bùn ti tán ti pẹ́.
Ah ah, sálámọ̀ èmi ká ti sálámọ̀ 100.
Sálámọ̀ ò lè. Sálámọ̀ ok, báńkì wo lẹ̀ ń lò tó ayé kó yá?
Ó pè ní sà.
Ó pè ló máa ń pè, ó yẹ pé ó pè àkáǹtì yẹn.
90.
90.
56.
56.
Bẹ́ẹ̀ni, 56 87.
87.
8 43.
43.
61 61.
61. Ẹ máa wò tó bá ti wọlé o lórí ètò wa, a kì í kọ́ tiẹ̀ àfìgbà tẹ bá rí alert yẹn, tẹ bá ti confirm alert, tẹ dẹ̀ sọ fún wa pé ti rí ìgbà yẹn lè máa tó kọ́ tẹ̀.
All right, sir.
Ó yẹ kẹ́ ẹ máa wojú ẹ̀. So ẹ tó sọ fáwọn èèyàn mi ládùúgbò yín tí ó bá jẹ́ pé àwọn náà ń gbààwẹ̀ àbí wọ́n dẹ̀ lè mọ́ gbààwẹ̀ lẹ́yìn àwẹ̀ náà, gbogbo ẹ̀dẹ̀ wà náà ní rédíò nìyẹn, QH Radio Accra ní Ghana làwà.
Bẹ́ẹ̀ni.
All right, sir.
Ẹ máa wo alert yẹn tó bá ti wọlé, ẹ má jẹ́ kóòtù ó ti wọlé.
Ó ti wọlé, sir.
Ẹ èló ló wọlé síbẹ̀?
Bẹ́ẹ̀ni sir. 5,000, sir.
5,000. Àwọn tó nídìí ẹ̀bùn, ẹni pé wọ́n gbà wọ́n gbà, wọ́n dẹ̀ gbẹ̀bùn, wọ́n dẹ̀ kú nbẹ, wọ́n ti ẹ̀ pẹ́ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá. Lọ́lí Màmá ní matron wa, Lọ́lí Màmá. Kẹ́ẹ̀dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó support wa.
Ẹ ṣé o. Ọwọ́ yín á máa gbòòrò wàrà fáná mọ̀nkánú àlìyá ibi tẹ́ tí mo ò ní tán o.
Àlìyá náà
QH Radio náà, iléeṣẹ́ yóò ní bàjẹ́ o.
Ah, Lọ́lí Màmá ló kọ wọn, kì í sàlíà.
Àlíyà lẹ. Wọ́n ní wọ́n rà
Ah, ti gbọ́.
Ẹ àlíyà náà ni mo sọ.
Ẹ ní àlíyà wà òkè, àlíyà náà wà òkè, àwọn náà lè mọ jálíà sí i.
Mo lè.
Ó ti yé wa.
Ó ti yé wa.
Ó ti yé wa, ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun. Mo lé ọkọ tó yẹ kó tẹ bá ti ní mọ́ra kan náà tó bá ti débi àlíyà, á ní àlíyà yẹn gangan ní girlfriend mi bẹ̀.
Ṣe é rí i pé ìta ń sọ
Inter ń sọ rèé, ẹ rí pé kò nira.
Ẹ jọ kí yẹ pé ẹ pé àti gba ẹ̀bùn yẹn Ẹni pé wà very simple.
Bẹ́ẹ̀ ni.
Kò nira, kódà kò sí nǹkan tó nira ní ọ̀rọ̀ yẹn. Ah, báyìí bá ẹ wù ẹ pé wọ́n ń sọ̀rọ̀ lọ, àwa la tó ń sọ fún ẹ pé ó ti tó, àwọn ò lè fẹ́ mọ́. Ó ṣò lára wọn pé wọ́n ń ó ṣò lára wọn pé wọ́n ń gbọ́ ètò, wọ́n dẹ̀ wà pẹ̀lú wa tọkàntọkàn. Kò ń ṣe pé àwọn tó yẹ pé ojoojúmọ́ wá kàn máa sápò yìí di bí tá a sọ, ẹni tó ń pè lójúmọ́ náà ni kó máa pè, ṣùgbọ́n o gbọ́dọ̀ mi sọ pé o sọ fáwọn èèyàn míì náà kó tó máa padà, kó tó máa padà pè.
Torí ó máa dàbí ìgbà tẹ́
Torí wọ́n ti ń gbà ẹ kẹ́ máa wò ó sí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ rédíò ló jẹ́ pé wọ́n máa plan àwọn tí ó máa pè wọ́n ni.
tó máa pè wọ́n ni.
Ẹ ti gẹ́ẹ̀tì sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá ń pè regular lójoojúmọ́, ṣé kò ń dàbí pé àwa mọ̀ wọ́n rí?
Ah, àwọn tí wọn náà lọ ń lọ
Ah, ẹ ti gẹ́ẹ̀tì sí. Tẹ́ ẹ bá tiẹ̀ ti yọjú gan, àwọn gan òní ẹ̀ ní láìkẹ́ kó wá jẹ́ pé ẹ tá a ti mọ̀ tẹ́lẹ̀ yìí.
Ah, ẹ pè lánàá, ẹ pè lẹ́nìí, ẹ̀yin náà lẹ tún pè lọ́la títí tí 30 days máa fi tán.
No, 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 kò ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ fún àwọn èèyàn mi, ẹ wúrú ẹni sìn, ó dàpọ̀ àti gbọ́ kinní kan Ìgbòho yẹn rí.
Bẹ́ẹ̀ ni, mo ti gbọ́ ọmọ Ìgbòho yẹn rí.
A ti gbọ́ ẹnìkan rí tó ní àkíní kan òun láti Ìgbòho àbí kankan. Ká gbọ́ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n need, especially ẹ̀wọ̀n tó gba ẹ̀bùn yìí sìn, ẹ̀rí pé wọ́n ń gbàwẹ̀. A fẹ́ àwọn àkànfẹ́ sọ gbogbo àwọn ẹ̀bùn yẹn nù. Àwọn tó nídìí gangan ni kó máa kọjá lọ sọ́dọ̀ wọn. Kò ń ṣe pé ẹ tó ti gbàgbàgbàgbàgbàgbà kò tiẹ̀ ní jó nǹkan lójúmọ́, yóò tó pé ẹ ló jẹ́ tó sáré lọ gbà tòní. Ẹn tó dẹ̀ ń dágbére fún yẹn kò ní sọ bí tó ti ń rí kinní yẹn fún yẹn kí yẹn náà lè jọ ìkólé bá jàǹfààní bẹ́ẹ̀. Òun kàn ń gbà é, kàn ń dájẹ́ tiẹ̀ ni. So kílẹ̀ bábò lórí ọ̀rọ̀ ti Bùsọ́lá Òkè yẹn?
Tí Bùsọ́lá tí wọ́n pé
Ẹni náà sọ̀rọ̀ pé ẹni náà sọ pé ńgbà tó ń ṣiṣẹ́ fún Báyọ̀wá, influence pé Báyọ̀wá jẹ́ presenter tó jẹ́ promoter, wọ́n ti fẹ́ máa gbé lọ sáwọn show hòtẹ́ẹ̀lì kankan. Ẹgbọ́n tán ló lóun, ẹni tá à ń sọ nìyẹn, wọ́n ló lóun padà.
Padà.
Gbà sóhun ti máa rìn jìnnà kọjá Bí kìíní ṣe yẹ pé Ọlọ́run ló pè ó síbi orin wẹ́ ọ̀rọ̀ rẹ̀ ìgbà tá àti sí ń bẹ̀ ó nìkan ló lè mọ.
báńdìrì òun báyìí. Gẹ́gẹ́ bí nǹkan tá a sọ pé ìdí òun mo fi sọ pé men looking at it, ọ̀rọ̀ ẹ̀ já ọjà mọ́ wípé èèyàn tó wà discipline.
Kò dẹ̀ sí tó burú nù kéèyàn wá discipline.
Kò sí tó burú mbẹ̀.
Àgàgà tó bá jẹ mọ́ nípa ti pé ká máa rin ọ̀rọ̀ àárín àwọn ọkùnrin káàkiri.
Bọ̀ mo rí wípé intẹ́yìn sọ náà ni wípé ah, ṣó wá burú ó wá discipline débi wípé kò tiẹ̀ wá sẹ́nu tó tiẹ̀ lè tó lè help.
Ẹ pé ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣe wá dáa tó?
Lẹ́ẹ̀dá tó.
Tó bá pé bẹ́ẹ̀ lẹ ṣe discipline tó, ah, àwa gan máa yìn pé try o.
Ẹ try o.
Gbà ìbá fún yín gbà yẹn o.
Bẹ́ẹ̀ ni.
But
Èmi gbàgbọ́ nu wọn ṣá. Mo believe wọn.
Ẹ lè bó lẹ ṣe bìrì pàṣẹ pé ṣẹjọ́ rìn káàkiri wọ́n.
Alájì tó fi lè mú yàn tó fi pé kò rẹni tó lè pè kó fi.
Torí mi nípa ọ̀rọ̀ fún yín kíní yẹn.
Alájì, èmi gan ti.
Ẹ fact, onítọ̀hún nìkan ló lè ṣàlàyé tó ṣẹlẹ̀ fún yàn.
Tó ṣẹlẹ̀ fún yín that òun mo sọ pé mo bí ṣe ni kọ́ máa tẹ̀ tí ṣàlàyé fún mi, mo ti believe wọn.
Kápọ́kùnrin lonítọ̀hún.
Ah, ah, oh.
Ọkùnrin máa ń jẹ̀yà náà ni àmọ́ àwa aláfikún ni ẹ̀sìn kálukú plan fàyè ẹ̀ ni.
Wá
Ọkùnrin àwa ọjà èyí tó ju ọkùnrin máa ń rí tiẹ̀ òyìn sí, ṣùgbọ́n bíi
Ah, tóbìnrin fi lè jáde pé àti jẹun gan.
Àfọ̀bìnrin tó bá ti kúrò lórí igbá ọ̀yà arúgbó.
Alájì, àwọn ìyá tó ti kó lórí igbá, wọ́n lẹ́ni tí wọ́n lè pè wípé.
Wọ́n sì lọ bàbá mú fún tẹ́tíjọ́ ni rí.
Bá a mú fún jọ, bó tiẹ̀ jẹ́ 2,000 bá a mú bẹ̀ yẹn. Ah, kò só lọ́ọ́ mi, èèlò ló ní kò jẹ́ ń gbọ́rọ̀.
Ọ̀sáyẹ ọ̀sàrántí.
Ó ṣàrántí bá ṣe wà máa rò mí lẹ́jọ́ ṣé ti understand.
Ó ṣàrántí ayé.
Bẹ́ẹ̀ ni, ó ṣàrántí bá ṣe jọ wà.
Ayé sàrà ọ̀ṣọ́ ọ̀gá sùn.
Ẹ kọ́ lẹ́sà, kó ètò.
Ẹ wà kúrò lẹ́nu.
Ẹ kọ́ lẹ́ àkó ètò.
Apá abọ́lẹ̀ tí ń pè wáyé.
Láti èdè Nàìjíríà la ti ń pè yín o.
Wọ́n sọ ní Nàìjíríà.
Lápapọ̀.
Nàìjíríà náà ni yóò jẹ́ tẹ́lẹ̀ torí ti Nàìjíríà náà la fi ṣí ojú òpó lẹ̀.
Láti Ìyànà Fájà.
Ah, ṣé àǹtí tó pè lẹ́ẹ̀kan, ẹ̀yin àti wọ́n jọ ń gbébì kankan náà ni?
Ah, rárá o, ìmọ̀ àti tó pè lẹ́ẹ̀kan mi mọ̀ wọ́n rí o. Ìyànà Fájà nípa Yọ̀bọ̀ lèmi wà níbà.
Kọ̀máàdì àti Ìpájà ló jìnnà síra wọn ló jẹ́ mi sọ bẹ́ẹ̀.
Wọ́n jọ gbé pọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ah, báwo lẹ ṣe dórí ètò?
Ẹ mo pa ní Facebook ni mo ti ń follow program yín.
Ah, ó tiẹ̀ da. So ẹ̀yin kan pàdé wá Facebook fúnra ara ti yín ni?
Bẹ́ẹ̀ni, mo máa ń follow program ní Facebook. Mo follow yín náà ní last year náà.
Ah, ẹ wá máa wo àwọn bí mo ṣe ń wò wọ́n máa já Mo ṣe ń wò wọ́n máa já.
Mo ti gbàgbé, mo ṣe ní kí n kàn tún join padà ní.
Níbo lẹ ti wá ń wò wá lọ́wọ́ báyìí?
Ìpájà la ti ń wò yín lọ́wọ́ báyìí o.
Orí ibo lẹ ti ń wò wá lọ́wọ́ báyìí?
Orí kí orí WhatsApp, orí Facebook náà láti ń wo tí ń wò yín.
Chai.
Mo kàn ní kí n pè yín ní WhatsApp ní.
Chai.
Kí n fi pè yín WhatsApp direct.
Chai, orí Facebook lẹ ti ń wò wá báyìí?
Bẹ́ẹ̀ ni.
Fúnkẹ́.
Ṣé báyìí báyìí lẹ̀ ń wò wá bí?
No, wọ́n ní mo ní bọ́lá ti nígbà tí orí ètò la wà báyìí, wọ́n á bí ẹ pé ní ìsìn tó ṣá pè wá, ó ń wò wá ló fi pè wá. Bẹ́ẹ̀ ṣe ń wò wá lọ́wọ́ sí.
Bí mo ṣe wò yín, mo wò gbogbo program yẹn tán, bí mo ṣe program yẹn tán, mo sáré lọ ṣe nǹkan, mo padà síbẹ̀.
Chai. Chai. Chai, Fúnkẹ́.
Òun fi wá ní kí n pè yín ní WhatsApp.
Bóyá ti tẹ́lẹ̀ lọ.
Ah, ok, kí làwọn kan tá à ń sọ lọ́wọ́ lórí ètò?
Ẹ à ń sọ̀rọ̀ nípa Bísọ́lá Òkè.
Ah, chai.
Ọ̀rọ̀ nípa Bísọ́lá Òkè tó wà ta nísìn.
Wọ́n ti parọ́ straight away.
Àti nípa
Ẹnìkan ló sọ tí wọ́n sọ. Ẹnìkan ló sọ tó máa sọ fún wọn. Wọn gbọ́ wa.
Rárá o.
Wọn gbọ́ wa. Ṣé wá rí orí ètò eléyìí?
Sá?
Mistake tẹ̀ ṣe lórí ètò yìí ni pé ẹ lè parọ́ kẹ́ ẹ jẹ lọ. Ṣé tẹ bá sòótọ́, òótọ́ ọ̀rọ̀ nìkan ló lè help. Ṣé rí kẹ́ẹ̀sì tí sòótọ́ ọ̀rọ̀ pé à báyìí báyìí ni o, mo fẹ́ gbẹ̀bùn ni omi ń gbọ́ ètò ìyẹn máa ń help. Ṣé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn sì àti mú irọ́ méjì already. Ẹ̀ ń wò wá lọ́wọ́ lórí Facebook, a dẹ̀ ń sọ̀rọ̀ nípa Bùsọ́lá Òkè. Orí Facebook lẹ̀dẹ̀ tí ń wò wá. Irú aṣọ wo ni mo wọ̀ lórí Facebook?
Hello sir.
Irú aṣọ wo ni mo wọ̀ lórí Facebook?
Native level.
Ẹ pé wọ́n fi rọ́kúrọ́ ni. Ṣé ẹ̀ ságbàwẹ̀ ti yín?
Sir.
Mo ní ṣe ẹ̀ ságbàwẹ̀.
Àmọ́ gbàwẹ̀ o.
Ah, ẹ̀rọ jẹ ẹ yá lọ mú mi o.
Àsìkò sínú náà ti tó.
Ó ti tó, ó ti dá, ẹ yá kúkú lọ mú mi. Àmọ́ rúdẹ sí lé ní ẹ mọ́ ṣe irú ẹ̀ mọ́.
Àsìkò sínú ti tó.
Irọ́ lẹ fi sírù, irọ́, irọ́.
Irọ́ ló fi sínú àbí?
Irọ́ lẹ fi sírù.
Aláàjì, mi ò fi rọ́ sínú.
Ẹ sì tó ń parọ́.
Aláàjì, mi ò fi rọ́ sínú.
Ẹ tó ń parọ́ kó rọ́, so ẹ wàá parọ́ títí tá a fi jọ kúrò lórí aago.
Aláàjì, mi ò fi rọ́ sínú.
Ọ̀dà, ṣé instead kẹ jẹ́wọ́ tó ń ṣe yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ lẹ́ fi rọ́ kún.
Bóyá Bóyá yìí ojú ni.
Ètò ṣẹlẹ̀ gangan. Ẹdùn náà.
Bóyá yìí ojú ni.
Ẹ wo, ẹ yá sọ pé àwùsùnmílẹ̀ ìbílẹ̀ kan ṣù ya àyà yìí pé Yéṣu àbúrò ta ni mo kọ́ yín ní rọ́bà yìí? Ṣé sùn lọ́kọ́ yín ní rọ́ ni àbí ṣé ẹ kàn parọ́ fúnra yín ni?
Àyàn ọkọ̀ kan. Ẹ mọ ọdún ṣẹlẹ̀, Aláàjì, kí n sòótọ́, kí n sòótọ́. Mo kàn mọ̀ pé mo máa ń ṣe follow program yín lórí ètò. Gbogbo last year mi ò mute up, mi ìdẹ̀gbà kankan. Mo dẹ̀ ti make up mind pé mi gbọ́dọ̀ má pa gbà kankan ní ọdún yìí. Mo dẹ̀ rí WhatsApp number yín, mo kàn rò pé jẹ́ kí n kàn pè direct, kí n sòótọ́ níwájú ìdàtọ́ náà àtàdọ́bì tí mi gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́.
Ẹ ti pàdánù bí jẹ́rìí rọ́ already.
Kí n pe WhatsApp Sá.
Ẹ ti pàdánù bí jẹ́rìí rọ́. Ẹ ti pàdánù bí jẹ́rìí rọ́.
Ṣé mo ti jẹ́wọ́ ara mi báyìí, Aláàjì?
Ẹ kẹ́ wá tó jẹ́wọ́, nǹkan ti bàjẹ́.
Ayé tó ní bàjẹ́ fún Aláàjì ní oṣù nínú oṣù rẹ máyì ká máa tó fi kọ kúkọ ní oṣù Ramadan.
Àwọn náà ní kábọ̀ tó dá nǹkan míì kù táwọn ti pa tẹ́lẹ̀ kí gbogbo ẹ̀ mọ́ bàjẹ́ tán. Ẹ mọ́ tẹ́ máa ṣe.
Mo wà pẹ̀lú yín sà.
Ẹ lọ sórí Play Store yín.
Ok sà.
Ṣé Play Store wà lórí fóònù yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wàá download QH Radio.
Ok.
Tẹ́ bá ti lórí Play Store yẹn, tẹ́ ti click Play Store, kẹ́ wá tẹ QH Radio, ẹ rí yóò ti gbé kíní app rédíò wa wá, green àti red ni.
Ok sà.
Tẹ́ bá ti download ẹ̀ sórí fóònù yín, tó bá ti ń di nǹkan bí aago 4 ìrọ̀lẹ́ Nigeria time ní kẹ́ ẹ máa tan orí app yẹn.
Ok, sir.
Ṣe rí rọ́tẹ̀ pa yìí, òun la sá fún títí tá a fi ṣe lórí Facebook mọ́.
Ok sà.
Àwọn tí máa ń fún wa láwọn ẹ̀rọ jẹ bíi tiyín báyìí, wọ́n pọ̀ ní Facebook.
Àfún yín rọ̀jẹ̀. Àní káwa náà àfún yín rọ̀jẹ̀, Aláàjì. Àní káwa náà lè jọ yìí náà ní káwa náà lè darapọ̀ mọ́ yín náà.
Iná ni Lẹ fi ń fún wa rọ́jẹ iná mò ń sọ.
Àfún yín rọ̀jẹ̀, ó kàn dàbí irọ́ lójú yín náà.
Ó dàbí rọ́.
Wọ́n ló dàbí irọ́, ṣùgbọ́n mo máa fún yín lẹ́bùn yẹn.
Kò ń ṣe irọ́.
Mo máa fún yín lẹ́bùn yẹn.
Ó fara pẹ́rọ ni.
Torí ẹ ti ẹ̀rín tí torí irọ́ yín, irọ́ tí yín pààyàn lẹ́rìn, irọ́ tí yín tó yàtọ̀. Ẹ tó fọ́nì díje bá wọ́n ń parọ́ lọ́wọ́, wọ́n sì tún láwọn ò parọ́, wọ́n tún fi irọ́ gbé irọ́, wọ́n láwọn ò parọ́, àwọn kan rò pé káwọn kan náà dára mọ́ wa ni. Mo ní sí ilẹ̀ fífẹ́ fi rọ́ọ̀bà yé wa jẹ́.
Àmì ò mo fẹ́ fi mi ò fi báyé yan jẹ́ o, mo fẹ́ fi tún ayé wa ṣe ni.
Ẹ̀tọ́ lédè kan, ẹ sáfẹ́ sọ fún gbogbo ẹ tí ń gbàwẹ̀ pé ó dáa ká mọ parọ́ lè sọ àrí.
No, àní kò máa irọ́ tó bá máa tẹ̀, irọ́ tó bá máa jẹ́ kó gbalada,
Irọ́ ńlá dá leléyìí.
Ṣé irọ́ ilé ìrúrọ́ òǹkà?
Irọ́ ńlá dá mo fẹ́ gbà o, irọ́ ńlá dá ni mo pa.
Ah, irọ́ tẹ́ fi ń gbẹ̀bùn lélẹ́yìí tẹ́ pa yìí.
Àtẹ̀bùn àrà bí ládàá kan náà tún ṣe máa wọlé òjò bẹ́ẹ̀ náà lọ. Bá jẹ́ àjì náà bá máa ṣe kò gé ẹ̀ náà bí mo ṣe máa gbà kó àjì mi náà.
Báńkì wo lẹ̀ ń lò? Sópè ni?
Ó pè ní sà.
Mo kàn máa fún yín torí pé irọ́ yín dùn mọ́ mi. Irọ́ tẹ́ pa àmọ́ ẹlòmíì ò ní, ẹlòmíì ò tó jẹ lọ́mọ ńlá bíi tiyín mọ́. Ah, tiyín ẹ kódà ẹ̀ṣẹ̀ tẹ́yìn ṣẹ̀ yìí, ẹlòmíì ni ó jìyẹ. Ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀ yìí, ẹlòmíì ni ó jìyẹ.
Ẹlòmíì làwọn fi já, làwọn fi yọ lára rẹ̀.
Ó yẹ pé ó pe àkáǹtì yín.
Jazakumullah khairan.
Ẹ pé ó pe àkáǹtì ẹ wá rédíò lẹ́tì ṣé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a sì lórí Facebook.
Yes sir.
Orí rédíò náà ti ń gbọ́ wa. Tẹ́ bá dẹ̀ fẹ́ gbọ́ rédíò wa, orí Play Store lẹ́ máa ti lọ download QH Radio.
Okay, sir.
Tẹ́ bá ti download ẹ̀ tán, app yẹn lẹ́ẹ̀kan lọ click, ibẹ̀ lẹ́ẹ̀ ti tẹ play, ẹ máa gbọ́ ètò wa lórí rédíò yẹn látòrí app yẹn tẹ́ bá ti download ẹ̀.
Radio, okay, Okay sir.
Ó yẹ pé ó pe àkáǹtì yín.
81.
81.
60.
Okay.
81.
81.
38.
38.
24.
24. Asisat Abọ́láńlé.
Bẹ́ẹ̀ni.
Ṣódùnkẹ́.
Ṣódùnkẹ́.
Ń bọ̀ nà. Ok. Ah, ẹ má rò pé ẹ tó wá parọ́ lọ́la. Bẹ́ẹ̀ bá parọ́ lọ́la báyìí, kò lè wọ́ọ̀kì o. Ó ti yé yín.
Àmì ní parọ́ lọ́la. Ẹ ti fún mi ní link ibi tí mo ti máa lọ
Ibi tẹ́ ti máa gbọ́ wa nìyẹn. Ìyẹn ń ṣe wíwò gbígbọ́ tiẹ̀ ní ẹ máa gbọ́ wa bá a ṣe ń sọ̀rọ̀ sí báyìí.
Gbígbọ́ ni.
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín bá a ṣe jọ ń sọ orí rédíò làwà báyìí. Bọ̀ ibi tẹ́ ti gbé lu gini pé bẹ́ẹ̀ ṣe ní Facebook lẹ ti ń wò wá yẹn, à sí ní Facebook. Mo tún lásọ wo mo wọ̀ wọ́n tún ní native.
Èmi ti mọ̀ kó ó lè Ọ̀dà.
Ọyẹ wọn àníwọ̀n wò kankan. Àwọn òwò kankan tí wọn ẹ̀mí wọn kàn lọ bí ọyẹ tó wá ẹ̀ ó pè àkáǹtì yẹn pé.
Wọ́n wulẹ̀ wo nǹkan
81.
Ok.
60.
60.
81.
81.
38.
38.
24.
24. Ẹ máa wò ó tó bá ti wọlé o, Asisat Abọ́láńlé Ṣódùnkẹ́. Tó bá ti wọlé kẹjẹ, tó bá ti wọlé kẹjẹ ká mọ̀. Ẹ má gbèrọ wá lọ́la o, ṣe gbọ́?
Yes sir.
Ẹ bá ń parọ́ ṣe pé yóò kí náà ni yóò máa ṣe.
Yóò jáde ní o.
Ìfẹ́ kẹ́ ẹ jalè o, ẹ dákun. Ìfẹ́ kẹ́ ẹ jalè.
Ọ̀nà jáde ní jáde.
Ìfẹ́ kẹ́ ẹ jalè.
Ọ̀rọ̀ ẹ̀tẹ̀ ṣe ló tún kẹsà.
Ẹ máa wò tó bá ti wọlé, ẹ má kúrò o, ẹ jẹ́ àmọ̀ tó bá ti wọlé o.
Èmi tí kúrò o. Mò ń wò náà ni.
Ẹ máa wò tó bá ti wọlé kẹ́ jẹ́ àmọ̀. Ẹ má jalè o, ṣe gbọ́?
Yes sir.
Torí rọ o, kò dá kéèyàn máa jalè.
Allahu Akbar.
Allahu Akbar.
Èrè ló wọlé.
Allahu Akbar.
Èrè ló wọlé.
Ó ti wọlé sà. Ẹ sà.
Èrè ló wọlé.
Sàrà àdékù sà. 5,000 ló wọlé sà.
Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama, Lọ́lí Mama matron wa.
Lọ́lí màmá, ẹ ṣé, mo dúpẹ́ o, jazakallah, ẹ ṣé gan-an náà máa bù sápò o.
Kẹ́ẹ̀dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó tún support wa.
Gbogbo ẹni tẹ́ support QH Radio, ibi tẹ́ tí mu kò ní bàjẹ́ o pẹ̀lú àṣẹ ọlọ́ọ̀ba. Gbogbo èròǹgbà yìí nínú Ramadan yẹn náà á jẹ́ kó wá sí ìmúṣẹ o. Èyí tẹ́ èrò ní dáadáa wá sí ìmúṣẹ, èyí tó kù díẹ̀ káàtó ọ̀nà ò ní jẹ́ kí ó ṣẹlẹ̀ sí yín pẹ̀lú àṣẹ ọlọ́ọ̀ba. Wọlá títóbi lọ́dọ̀ ọlọ́ọ̀ba, wọlá àlùkòrò lọ́dọ̀ ọlọ́ọ̀ba, wọlá àwọn ènìyàn wọlá láhàúlà wọlá
Ẹ ṣeun.
Wàlá quwwata.
quwwata illa billahi azim.
Àǹtí àṣìṣà bí.
Naam.
Ẹ má parọ́ mọ́ o, ẹ má parọ́ mọ́ o.
Yes sir.
Ẹ ń bá parọ́ kàkà pé bí ọ̀sán lẹ lọ parọ́ rọ yín nìkan lọ mú mi nìkan pé yà lọ mú mi ni o.
Yes, sir.
Ànímọ̀láwẹ̀ wọn ti já wọ́n ní ìsinmi wulẹ̀ tí tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Irọ́ yẹn náà mọ́mọ́ wá sásìkò ìṣinú náà ni.
Ṣé ẹ rí i pé irọ́ tiwọn irọ́ tó dùn ni, àmọ́ bẹ́ẹ̀ lómi pa, bẹ́ẹ̀ lómi pa kò ní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní irọ́ yẹn wọ́n ló mọ̀ mọ́ wa. DJ Babji, mo ní ẹ ti parọ́ àwọn yìí ti jẹ́ yà lọ mú mi o. Ah, wọ́n ní ìsinú wulẹ̀ ti tó, wọ́n ní tọ́jà wọn náà máa parọ́ sásìkò sínú náà ni. Ah. Mr. Adéwùmí kan ti rẹ́rìn yó.
Ewu jẹ́ ń parọ́ tó ń parọ́, ó lè ló ń parọ́. Aláàjì ọmọ aláwẹ̀ yìí mi gbọ́dọ̀ parọ́ fún yín, bàbá therapist wọn. Ewu jẹ́ ń parọ́ tó ń parọ́, ó lè ló ń parọ́.
Mr. Adéwùmí gan wò pé èèyàn ṣe ń parọ́ tó tún ní pákéjì báyìí.
Bẹ́ẹ̀ni.
Aláàjì o.
Aleykum salam. Ẹ káàbọ̀ sórí Mr. Wasiu pẹ̀lú àtàgègè.
Àbẹ́ẹ̀ ni Abdulwasi inú ìjẹ́ kọ́kọ́ dùn pé èèyàn tí mo introduce ó wọlé.
Ok, ẹ̀yin lọ́mọ gbowó yẹn.
Ẹ̀yin lọ́mọ
Bàbá Gbòó yẹn jẹ́ẹ́jẹ́. Bóyá kí n kúkú trademark bàbá Gbòó yẹn jẹ́ẹ́jẹ́.
Àbí bẹ́ẹ̀ ni, ká kúmọ̀ kí bàbá gbowó lórí rédíò.
Ẹ kúkú mọ̀ pé bàbá Gbòó ló ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá gbowó, àmọ́ tẹ́ ẹ ṣe lánàá dùn mí, èmi parọ́ fún yín.
Látòlú mi lọ, bàbá Gbòó ni o.
Èmi ní parọ́ fún yín, tẹ́ ẹ ṣe fún yín, tẹ́ ẹ ṣe lánàá dùn mí.
Ẹ wo network ní Aláàjì wà láìta láì.
Ìyẹn kọ́, èyí tẹ́ ẹ ṣe lánàá ni pé ńgbà lọ́lí màmá jẹ́jú mi, ẹ̀yin náà wá sọ pé sọ́tán ní èsì sójú mi ò wálé.
Aláàjì, mo kàn ní pé kí n tiẹ̀ mọ́ bẹ́ẹ̀ fì ní, ẹ má bínú. Àjọ wà ní. Mo ń rẹ̀ pé Ọlọ́run ò bójú àyíbọ̀bọ̀ jẹ́ àti díje bá Ìgbà tí bàbá sọ pé forever and ever.
Àti díje máa ń gbé. And never.
Mo tún wò pé Ọlọ́run má mú wa o.
Àsìkò rọ́tà ṣe jẹ tán lórí ètò.
Àyẹn náà tún lọ fà bọ̀, mo dúpẹ́ pé wọ́n padà gbẹ̀bọ̀.
Ẹ rí i pé rọ wọn yẹn ó irọ́ tó múnú ẹni dùn ní irọ́ yẹn.
Ìpẹ̀dẹ̀ tún wọ àǹkárá.
Àmọ́ tó wá ní wọ́n ń parọ́, wọ́n láwọn ò parọ́ mọ́lẹ̀ wá gbà mí ni.
Àfi sùúrù, àfi sùúrù, Aláàjì. So ẹ jẹ́ ká ṣe pápá. Aláàjì, èyí tẹ́ mú wá láti bẹ̀rẹ̀ yẹn, ṣe rí, mo like ẹ rí nípa ti aláàánú. Ọ̀rọ̀ yẹn náà máa gbé mi lọ́dọ̀ Bùsọ́lọ́kẹ́ o. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn wà nínú ọ̀rọ̀ Bùsọ́lọ́kẹ́.
Ẹ̀ẹ́n, ok.
Yes, ọ̀rọ̀ yẹn wà ń bẹ̀. Aláàánú, alátìlẹyìn àti Èwo lẹ sọ láàrin yẹn?
Aláàánú. Aláàánú, alárànṣe.
Alárànṣe.
Àtàlátìlẹ́yìn.
Alárànṣe àti alátìlẹyìn. Wàláì, mẹ́tẹ̀ẹ̀ta lèèyàn nídìí ilé ayé. Bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn, bẹ́ẹ̀ ṣe tó yẹn, stage by stage ni. O ò lè fún nǹkan. Last stage yẹn ni alátìlẹyìn tó yẹ pé ó lè wá ṣe anything. Jẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọmọ tó ọmọ bàbá yẹn.
Ó bẹ́ẹ̀ ni.
Ṣe rí, tẹ́ bá ti dé stage alátìlẹyìn yẹn, irú àwọn alátìlẹyìn yẹn ni wọ́n lè pàdé yín kọ́ ní wò ó, ẹ kó máa pè yẹn, àwọn náà máa ní pè mí fún anything.
Ẹ àdà fún yín. Ẹ ṣeun.
Aláàánú ó máa ṣe tiẹ̀, ó máa lọ ni.
Bẹ́ẹ̀ ni, ṣe DJ Babs.
Bàbá, mo gbọ́ yín,
Ṣé ẹ gbọ́ nǹkan tí ẹ gbọ́ nǹkan tí Mr. Wasiu sọ?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní alátìlẹ́yìn yẹn, last stage nìyẹn. Tó bá ti pàdé àwọn yẹn, pè mí fún anything.
Bẹ́ẹ̀ni.
Pè mí fún anything.
Pè mí fún anything làwọn yẹn. Ṣe rí aláàánú bẹ́ẹ̀ ṣe sọ yẹn, aláàánú máa ó lè dé stage kan káláàánú wò pé wo jẹ́ tún move ahead jàre, èyí tí mo ṣe fẹ́ nìyí tó.
Ó ti tó.
Alátìlẹ́yìn kò ń tó o. Bọ̀ alárànṣe àwọn kan máa wà láàárín yẹn ni wípé ah, ó fẹ́ dàrú oní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀nbẹ́bẹ́nbẹ́ já máa dá sí kó má bàa kanlẹ̀ tán.
Olúwa mú mi lọ sínú ọ̀rọ̀ Bùsọ́lọ́kẹ̀. Ṣe rírú ìgbà tóun àti Báyọ̀wá jọ wà yẹn, aláàánú ni Báyọ̀wá jẹ́ sí.
Ok, ibi tẹ́ ń lọ nìyẹn.
Ibi tí mo ń lọ nìyẹn, aláàánú ni Báyọ̀wá jẹ́ sí Bùsọ́lọ́kẹ̀. Kò dẹ̀ sí bó ṣe lè bó ṣe nínú bó ṣe lè wù kó rí, tó bá dé stage kan, aláàánú bẹ́ẹ̀ sọ yẹn, aláàánú lè padà wá tún di ọ̀tá èèyàn. Ọ̀tá èèyàn ló ṣẹlẹ̀ báyẹn.
Ṣe rí analysis yẹn, DJ Babs from experience mo fi ń sọ̀rọ̀ o.
Analysis yẹn Bẹ́ẹ̀ni.
Aláàánú gbà mí lè lọ kó padà, in fact, ó tún lè tọ̀ sọ́tà gbà mí.
Nígbà kan ṣe ẹlẹ́yìn yẹn, wọ́n jọ ń fẹ̀yìn ni.
Bẹ́ẹ̀ni.
Inú wọn gbogbo wọn jọ ń Inú aláàánú ń dùn, inú ẹni tó tọ́ ṣàánú fún náà ń dùn.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí sìn, aláàánú ló wá fẹ́ di, ó máa ń ṣẹlẹ̀ dáadáa bẹ́ẹ̀ sọ yẹn, aláàánú lè wá di ọ̀tá ẹ̀yàn.
Ó máa ń ṣẹlẹ̀ sẹ́, ó máa ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun gan máa fún yàn pa.
Bẹ́ẹ̀ ni, ó máa ń ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀ dáadáa.
Ọmọ ẹgbẹ́ ìmọ̀ ẹ̀gbọ́rọ̀ Báyọ̀wá máa jẹyọ lónìí tí mo ń sọ̀rọ̀ Báyọ̀wá pé ó wà lára àwọn, wọ́n wà lára àwọn mákẹ́tà tó lo discretion, tó tètè jára ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ẹ sọ bẹ́ẹ̀? Òótọ́ ni.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà lẹ sọ̀rọ̀ yẹn lánàá.
Mo sọ bẹ́ẹ̀ lánàá.
Ẹ sọ bẹ́ẹ̀ lánàá.
Mo sọ bẹ́ẹ̀ lánàá, mo ní wọ́n wà lára àwọn mákẹ́tà tó tètè lo discretion, tó tètè jára wọn.
Ó já pakótó ẹ wo.
So kọ́ náà jà.
Ọ̀rọ̀ Báyọ̀wá ó dàbí ọ̀rọ̀ bàbá kan tó ń pè ní Abdullahi Akínbọ̀dé. Kó tó di pé orin Muslim kó tó dorin yẹ̀yẹ̀ tán fi tùgbàtùgbà dídí gẹ́, bàbá yẹn ti fi orin sílẹ̀. Ó lóun rí ọjọ́ iwájú orin yẹn pé àpọ́nlé ò ní síbẹ̀ mọ́ lọ́jọ́ iwájú.
Bàbá yẹn ti fi orin Muslim lẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. Bàbá yẹn náà ló lọ dáná sfàtì lẹ́gbàá yẹn, Alhaji Abdullahi Akínbọ̀dé. Ẹ wá wo ibi tó ní Islam ti di pé àwọn pàṣọ gan wọ́n ń bẹ́lẹ̀ gbọ́n wọ́n sì ni.
Tọ́tí kọ́ fújì nínú orin Islam. So Bùsọ́lá Òkè nísìnyí, ṣé wàá rí aláàjì, nǹkan tẹ́ sọ pé ó yà yín lẹ́nu pé ó lè wá bọ́ síta, irú Bùsọ́lá Òkè bẹ́ẹ̀, Ọlọ́run kọ́lọ́run máa mú wa ni o.
Àmín o.
Ebi ń pa àwọn èèyàn. Ṣé ẹ rí àti sọ àwọn tó burú nínú àwọn olórin àtàwọn actor kan sì wà tó yẹ pé Bùsọ́lá Òkè ló máa jíjà wọn láti jáde. Ẹ bá mi kọ lónìí. Àwọn míì máa jáde next month. Ẹ mọ̀ pé bóun ṣe ṣe yẹn, ó máa kọ ẹlòmíì lára pé, ah, Bùsọ́lá Òkè gan-an tí mo ń rò pé òun gan lè jáde. Ẹ mi náà tètè sọ ebi. Ebi aláìsí kò dá lára. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni pé mo fẹ́ ra mọ́tò, ọ̀tọ̀ ni mo fẹ́ ra kẹ̀kẹ́. Ebi ò ń jẹ́ kéèyàn ní vision àti mission. Because ebi yẹn ni wàá kọ́kọ́ fẹ́ ṣèbéyàn tó bá jẹun ló máa ní vision àti mission.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tí Bùsọ́lá Òkè ṣe yẹn, ẹ máa rí pé púpọ̀ náà àwọn obìnrin yẹn náà tó yẹ pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn, tó yẹ pé wọn ò mọ ìrànú ṣe, wọ́n máa jáde, wọ́n máa bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, because kéèyàn má lọ parẹ́ dànù, because tébi bá ti téèyàn bá tiẹ̀ tí ojú títì bá ti kúrò ńbẹ̀, téèyàn èèyàn ara là ń gbé sọ̀rọ̀ síta yẹn sí, àwọn tó máa help ẹ máa help ẹ.
Ó máa gbọ́, ó máa gbọ́ pẹ́ o. Ó máa gbé owó lọ lásìkò yìí o. Bó ṣe ti jáde yẹn.
Ó máa gbé owó lọ.
Bó ṣe ti jáde yẹn o.
Ó máa gbé owó lọ. Ẹ̀rí ọ̀rọ̀ ìyàwó gbogbo tẹ́ sọ yẹn, ó wà lára àwọn actress tó yẹ pé mi gan ni àti ìyàwó mi gan máa ń sọ pé, ah, woman yìí bọ́n ṣe rí yìí, tó bá yẹ pọ́n lọ jẹ́ pé àwọn jíjà jíjà yẹn ni, wọ́n máa ti gbé owó lọ.
Meanwhile,
ọ̀rọ̀ ọkọ wọn yẹn náà ni.
Báwọn yẹn dẹ̀ bọ́dẹ̀ ṣe ń ṣe yẹn ló dẹ̀ dáa. Ìta ibi téèyàn bá wulẹ̀ kójọ náà, yẹn kí láǹfààní tá a kójọ lọ́nà èrú náà, géńbó náà láàfin sí náà lọ náà ni.
Ẹ ti get alájì, ẹ ti get ẹ. So kò jẹ́ nǹkan tẹ́mi fẹ́ dá sétò.
Ẹ wo, a jẹ́ pé ẹ jẹ́ ẹ ti ọ̀rà pé ẹ gba nǹkan àwẹ̀ ní àná yẹn.
Mi gbà ọ, mi gbà ọ.
Ọ̀rọ̀ tí yín òkú ní ìpàṣẹ ní táwùlẹ̀ bí yín gan, gbogbo ẹ̀ ti kó, ẹ ti kó sínú ètò ìta àbí yín gan ẹ ti sọ mẹ́tò.
Àbí sùúrù.
Ìta àbí àní irọ́ tà tí yẹn pa, wọ́n sì ń parọ́, a sì irọ́ wọ́n sì jẹ́ kéèyàn òjó, a sì tún ń jó lórí irọ́ tí yẹn pa.
sùúrù, Kọ́kọ́ gbọ́ pé orí WhatsApp mo ti ń wò yín báyìí.
Orí Facebook ó yẹ pàkánù, ẹ pé àkáǹtì ṣé Opay náà ni?
Ó yá, Opay, 70.
70.
355.
355.
191.
Ẹ̀gbọ́n tí Mr. Wasiu wọ́n ní bọ̀ ṣe ti gbọ́ orí Facebook, wọ́n rò pé ah, àǹtí ìkósọ́wọ́ nírọ̀lẹ́ yìí, 191.
49.
49.
Ìgbà tẹ̀ tí wọ́n á pariwo fún un pé àwọn kan tún jára wọn.
Wọ́n ti tẹ já.
Wọ́n rò pé wọ́n lè gbà fún un lórí nínú studio ni.
Bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé Fúnkẹ́ tán lò lórí Facebook, ah, Fúnkẹ́ ẹ ń parọ́, wọ́n láwọn ò parọ́. Ah, ẹ yà lọ jáwé yìí o.
Aṣọ wo lẹ wọ̀?
Wọ́n lásìkò sínú náà làwọn wulẹ̀ parọ́ sí, wọ́n nírò àwọn àsìkò sínú náà ló wulẹ̀ bọ̀ sí pé so ó wulẹ̀ ti wà ókè. Ẹ yà ẹ dúpẹ́ lọ lọ́lì màmá àti àwọn tó ń support wa.
Lọ́lì màmá àti gbogbo àwọn alágbàtẹrù wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo mo wá fi àsìkò yìí ṣàdúrà yìí, gbogbo àdúrà kọ̀ọ̀kan yín kan, gbogbo àná la ní nǹkan tá à ń face, owó lè má jẹ́ problem everybody.
Bẹ́ẹ̀ni.
Àwọn kankan wà tó jẹ́ problem àwọn ẹlòmíì, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. So gbogbo àtọ̀rọ̀ yẹn, Ọlọ́run àwọlá wákàtí àtàwọn tó ń ṣàánú, because ibi tí wọn ò lè dé, wọ́n ti rán owó wọn débẹ̀.
Ah, ẹ Ṣe ẹ gbọ́rọ̀ tí Mr.
Ọ̀rọ̀ ńlá.
Wasiu sọ?
Ọ̀rọ̀ ńlá.
Ẹni pé ọ̀rọ̀ ńlá nìyẹn.
Ọ̀rọ̀ ńlá ni o.
Wọ́n ní ah, tó bá dẹ̀ pọ̀ nílẹ̀, ẹni pé nígbà tá a fa aṣáájú àlá, ó yẹ kéèyàn kí n gbéwó lákọ̀ fún Mr. Wasiu fún tẹ̀sán yẹn ni. Wọ́n níbi tí wọ́n dé, wọ́n ti rán owó wọn débẹ̀.
Owó wọn ti bá wọn ibi tí àdúrà wọn ò dé, owó wọn ti débẹ̀. Because àwọn àánú fún lásìkò yìí, àwọn ẹlẹ́dàá wọn á máa ṣàdúrà. Wọ́n máa sọ pé ibi tó lè dé, tó bá ní àǹfààní ẹ̀, tó ní owó ẹ̀, jẹ́ kí owó ẹ̀ bẹ́ẹ̀ débẹ̀. Tó owó wọn ti bá wọn débẹ̀, gbogbo àdúrà kọ̀kọ̀ tó ń gbà báyìí á dì múṣẹ lágbára Ọlọ́run. Ọlọ́àwọlá oṣù yàtọ̀ àwọn èèyàn tó ń ràn lọ́wọ́.
Àmín.
Wọn ní mú oṣù yìí jẹ, oṣù yìí wọn ní mú jẹ lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo àdúrà wọn pátápátápátá, àti èyí tó ń ṣe ní gbangba àti èyí tó yẹ pé ó kàn ra wà ní kọ̀rọ̀ kan, aláàbí múṣẹ.
o.
Àmín.
Ẹ ṣeun.
Wọn dẹ̀ ní ṣe lásán, wọn dẹ̀ ní lọ.
Àmín o.
Gbogbo wọn pátápátá ni o.
Àmín.
Wọn pátápátá àti QH radio náà, òkè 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 òkè. Àmọ́ pé mo sọ mo ní a ṣe ń bọ̀ lẹ́kọ̀ọ́ branch káàkiri. A ṣì ń bọ̀. Agbára Ọlọ́run, permanent site, a ṣì ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, ẹ ṣe.
Ẹ ṣe gan ni Mr.
Ẹ ṣeun gan.
Wasiu.
Ẹ ṣeun.
Ah, Mr. Wasiu sọ̀rọ̀ ooo.
Ọ̀rọ̀ àwọn sọ̀rọ̀.
N ta máa ń sọ pé kí a sọ̀rọ̀ tó yẹ ká sọ lórí ètò. Hello.
Naam, Sàwárí sà.
Wa aleykum salam.
Aṣọ native náà lẹ́wọ̀ sà.
Ẹ ní òkè native mọ̀ wọ̀.
Mo lérò pé aṣọ native náà ni lẹ́wọ̀ lẹ́ni náà sà.
Kò tiẹ̀ wá agbádá ńlá ni.
Àdàbẹ̀tí ajá.
Agbádá ńlá àti fìlà bíi ti ajá ni.
Ẹ sà.
Ẹ̀yin náà Ẹ̀yin náà fún
Ayé bọ̀bọ̀ náà ń kọ́ sà. Kí wọ́n akíbi
happy birthday. Ẹ̀yin náà ń fi àǹtí ẹ̀ kan ṣe yẹ̀yẹ́.
Bẹ́ẹ̀ tún pariwo Fúnkẹ́ Fúnkẹ́, wọ́n tún gẹ̀ẹ́tì. Fúnkẹ́ ẹ̀ pa nìyẹn.
Àbí.
Ó kàn ká àti tó bá jẹ́ pé Facebook ń sìn, èèyàn máa ti máa fún wọn ní comment padà pé àkọ́ tó ń sọ kọ́ lélẹ́yìí.
No, ẹ wá máa wo nǹkan o.
Mi mọ̀ nǹkan tí mo lè ṣe.
Tó bá jẹ́ pé orí Facebook la wà, á wà máa rò pé bóyá wọn rí wa dáadáa, bóyá wọn dẹ̀ wò wá lọ́wọ́ o. Iṣẹ́ rí pé ara nǹkan tá tí mo fi cancel Facebook yẹn ò jẹ́ ká mi ta fẹ́ fún ní nǹkan. So, ẹgbẹ́ nìsín.
Bẹ́ẹ̀ni, ó wà òkè bẹ́ẹ̀ sà.
Ẹgbẹ́ tó pè wá nìsín.
So àwa gan láyè listen sí ètò yẹn gan dáadáa láti bẹ̀rẹ̀ dé parí.
Bẹ́ẹ̀ ni.
So everybody máa tún jàǹfààní.
Ṣùgbọ́n Facebook máa da àwọn ará Facebook. Mo ní ẹ wò ó.
Ká tẹ̀ sọ reality, network yẹn máa ń ṣiṣẹ́ fún rédíò yẹn dáadáa, ó máa ń jẹ́ kó lọ smoothly. Wọ́n ní Facebook ni wọ́n máa hang, èèyàn ní benefit nǹkan bẹ̀. Bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ Bùkọ́lá Òkè yìí sìn, èmi náà àti kékeré náà lèmi náà ti máa ń gbọ́ orin yẹn àti kékeré. Mo ṣe rántí gbà yẹn tẹ́mi náà máa lọ sọ́dọ̀ tí bá ti travel lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mọ́mì mi. Orin tó máa ń play nílé nìyẹn àti orin Ẹlẹ́yẹlé náà. Ẹlẹ́yẹlé wọn bá lọ. So gbogbo àwọn orin yẹn bẹ́ẹ̀ náà, ayé tí wọ́n tún wá ń gbọ́ nǹkan issues tó tún ń ṣẹlẹ̀ nígbà táwa wà kékeré tá a gbọ́ ń gbà yẹn, òun làwọn tún wá ń gbọ́ ń sìn.
Ó ní Ó lágbára.
Ó wà beneficial.
Ẹ ó pè àbí tó pè làkàtì yín?
Ó pè náà ni sà.
Because kò ní tá a fẹ́ bí wọ́n ti dáhùn àwọn nǹkan yẹn kí n tó bí wọ́n gan, wọ́n ti dáhùn. Kí ni nǹkan tí wọ́n dáhùn ni pé wọ́n ní rúgbà tí mò ń pariwo Fúnkẹ́ Fúnkẹ́, ẹni yẹn ò mọ̀ pé irọ́ rẹ̀ ń pọ̀ ni mò ń sọ yẹn. Àwọn rò pé bóyá Fúnkẹ́ kan wà studio tí mò ń pè. Ọjọ́ kan ẹnìkan parọ́ kan, mo ní Fúnkẹ́, àwọn làwọn èsè Fúnkẹ́, mo ní ẹ̀yin gan ju Fúnkẹ́ lọ. Ẹ yẹ pé account number yẹn, ẹ pé ó pè àkáǹtì yẹn.
81.
81.
02.
02.
89.
89.
76.
76.
43.
43. Ṣàánú ló wà ń bẹ, Olúwa fẹ́ràn mi.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ok, ẹ tó bá ti wọlé kẹjá mọ̀.
Fúnkẹ́.
Tó bá ti wọlé kẹjá mọ̀. Ẹ mọ̀ pé Fúnkẹ́ bá ti ń gbọ́ Fúnkẹ́, irọ́ rẹ̀ pọ̀ nìyẹn. Àwọn tí wàá rò bóyá Fúnkẹ́ kan bẹ́ẹ̀ studio táwọn pè ní. Àní irọ́ yìí ń pọ̀jù, ẹ lọ jáwé. Àwọn náà wulẹ̀ tí mú mi, àwọn ti gbà, àwọn wulẹ̀ tí sínú ọ̀rẹ́ bí àwọn mọ̀mọ́ parọ́ yẹn ni.
Kódà ọkọ̀ twist gbogbo ẹ̀ papọ̀. As in, mo ti rẹ́rìn-ín ibi tí mo jókòó sí.
Ẹ ń parọ́, wọn làwọn ò parọ́. Mo ní tẹ̀ ń sọ igan irọ́ tó ní.
Aláàjì, mi parọ́ o.
Mo lọ́dọ̀ ẹ̀ parọ́, irú aṣọ wo mo wọ̀, wọ́n tún ní native ni.
Wò pé ṣe program ló ń wò ní.
Ọlọ́run Ọlọ́run ni àwọn fàdà bíbẹ̀ àwọn fi kíní kan.
Ah, ẹ ti wọlé, èyí náà wọlé síbẹ̀.
Wọlé sà. Ó ti wọlé sà. 5,000 sà.
Ok, ẹ ṣeun.
5,000.
Ọyẹ ẹdúgbẹ́ lọ lọ́ọ̀lì màmá àtàwọn tó support wa.
Lọ́lí mama tó tún jẹ́ àwọn alátìlẹyìn wa.
Àtàwọn alátìlẹyìn wọn tún ti fi kún.
Lọ́jà àwọn nìkan ní alátìlẹyìn wa tí ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe dárúkọ ẹ fún wa. So Ọlọ́run jọ̀ọ́ bá wa dúró tí wọ́n bọ́yìn tí wà lẹ́yìn tí wọ́n ń tì wọ́n wájú. Ọlọ́run jọ̀ọ́ bá wa dúró táwọn náà, má jẹ́ káwọn náà ṣubú gbà kọ̀ọ̀kan.
Àmín o.
Wàlá wàlá kú wátá
Ilà ìlà.
Ẹ ṣe gbọ̀sà.
Ah, DJ Babji.
Bàbá.
Ṣé ẹ rí i pé tí ó bá ń lọ báyìí, ṣé bí ẹ̀bùn máa lọ, gbogbo nǹkan ó dẹ̀ máa lọ létòlétò bó ti yẹ kó lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tí a bá wá sójú òpó lẹ́ẹ̀ Facebook, ẹ kàn ráwọn èèyàn wọn kàn sọ̀rọ̀ bó kíní yẹn. Ẹ gbọ́ gidigidi, wọ́n bá ti ẹ wà ní gbọ̀n kankan mọ́.
Ẹni gbọ́.
Ibi ẹni tí ò wá gbọ́ yín ni wọ́n mọ̀ pé Àwọn tó wá ń gbọ́ yín wọ̀n ní ráyè pé wọlé mọ́ tiwọn.
Ló máa pè.
Hello. Aleykum salam, ó kọ yín.
Fàwùzẹ́ látàbẹ́òkúta ni sà.
Àfàwùsí àlátàbẹ́òkúta, ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir.
Kí làwọn nǹkan tẹ́ gbọ́ lórí ètò lẹ́ni? Ẹ sọ̀rọ̀ sókè kálẹ̀ bá gbọ́ yín dáadáa.
Ẹ sọ̀rọ̀, ẹ ṣàlàyé nípa aláàánú, alátìlẹyìn àti.
Nǹkan kan ṣá, èwo lẹ tó gbọ́ lẹ́yìn yẹn?
Ẹ dẹ̀ sọ̀rọ̀ ẹ Mrs. Bùsọ́lá Òkè náà.
Ok, kí la ní wọ́n ṣe?
Ah, Aláàjì mi nípa nẹ́tíwọ̀kì wa òkè gbà tí mo fi gbọ́ bọ̀, mo ṣáà gbọ́ tí Mr. Wasiu náà pé wọlé ṣá tó ṣàlàyé kọ̀ọ̀kan lórí ẹ̀ náà.
Nǹkan kan yẹn kò wà satisfy. Kí lẹ kàn tí ẹ rántí tẹ́ lè sọ pé ẹ gbọ́ lẹ́ni tẹ́yìn kan tí ẹ rántí? Ẹni pé tẹ́ ẹ gbọ́ fúnra ara yín, mo béèrè mi bí ní ìbéèrè tọ̀dọ̀ ti tèmi. Kí lẹ gbọ́ lórí ètò lẹ́ni tẹ́ mọ̀ pé mo rántí pé mo gbọ́ ilé yìí o, mo rántí pé mo gbọ́ kódà ká pé mo kàn bú DJ Babs pé orí DJ Babs ní polo pé mo gbọ́ bí tẹ́ ẹ ti lórí DJ Babs, mo gbọ́ bí tẹ́ ẹ ti bú DJ Babs sí o.
Ara ẹ mo dẹ̀ mọ̀gbà tí sísá kan náà pé wọlé tán ní tẹ̀ béèrè pé báwo ló ṣe ń gbọ́ yín tán lórí Facebook lọ́wọ́ ti ń gbọ́, láì jẹ́ pé orí Facebook dẹ̀ lọ́ ti ń gbọ́ yín sá.
Ok, ẹ ti ń súnmọ́ bẹ́ẹ̀. Kí wàá nìkan táwọn àtàntí yẹn jọ sọ, kí lájọ pò lórí ètò?
Ẹ wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń béèrè question lọ́wọ́ wọn, àwọn náà dá yín ló bọ̀, irọ́ ló pa ẹ́ tó parí pé àfúnkẹ́ bọ̀, wọn ò mọ̀ pé ṣe lè bá wọn sọ̀rọ̀ pé irọ́ ló ń pa.
Ok, ọ̀ya ọ̀ya, àkáǹtì wo ni ká ṣe? Opay náà lẹ́yìn náà lò?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ pé Opay àkáǹtì yẹn.
70.
70.
100.
100.
81.
81.
672.
Ok, Fúnmiláyọ̀ Fauzia Ọlọ́jẹ̀dé.
Yes sir.
Ok, 30. Oh, ok, time wa gan ti lé 6 minutes. Ok, ẹ máa wò tó bá ti wọlé, ẹ̀yin lè máa jẹ́ last caller wa, then a fi òkú sọ̀la. Ọ̀ya, ẹ wò tó bá ti wọlé kẹ́ ẹ sọ fún wa.
Yes sir, orí ẹ̀rọ mo wà sà.
Ẹ máa wò tó bá ti wọlé.
Ó ti wọlé.
QH Radio ń ṣe
Ẹni.
Hello sir. Ó ti wọlé sà.
Kí lẹ pé?
Àkè hello ma. Hello sir.
Ṣé ó ti wọlé?
Ó ti wọlé sà.
Ok, ẹlẹ́ẹ̀kí kìíní kan.
Àkè lọ́lẹ̀ ìyá wa látìlẹ́yìn wa.
Ah, wọ́n mà ti sọ lọ́dún bàbá látìlẹ́yìn báyìí. Ṣé táìtù tuntun la látìlẹ́yìn tí wọ́n fún wọn báyìí?
Ó wá sú èmi báyìí.
Wọ́n mà ti sọ wọ́n da látìlẹ́yìn. Táìtù tuntun ti ẹ̀yà ajíṣẹ́ fún mọ́mí yìí pé wọ́n tún ti gba oyè tuntun pẹ́ ti fún wọn látìlẹ́yìn o.
Tẹ́lẹ̀ náà nǹkan ẹ á máa jíjẹ́.
Nẹ́tíwọ́ọ̀kì Nẹ́tíwọ́ọ̀kì ọ̀dọ̀ àǹtí yìí ò da. Ẹ kò dáa. Ok, ẹ jẹ́ ká fi òkú sọ̀lá lágbára Ọlọ́run. DJ Babji.
Bàbá.
Ẹ dúpẹ́, ẹ kí àwọn aríkẹ̀dẹ̀ kí alátìlẹ́yìn wọ́n ti fún ìyá yín lálátìlẹ́yìn nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹni tó tó gbangba sùn lọ yẹn náà lèèyàn máa ṣe kíni lèèyàn máa fún. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé a ṣe tèní, àtúnṣe tẹ̀mí, àtúnṣe tọ̀la lágbára Ọlọ́run. Òdú ni àwọn èèyàn tó làwọn èèyàn tí wọ́n pè tó jẹ́ pé wọ́n mọ̀ wá sí àìsà ìmọ̀fólókò.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà dẹ̀ kẹ̀rí lágbára Elédùmarè, wọ́n wá ní bá ṣe péjú ṣe tọdún yìí náà la ṣe tún máa ṣe tẹ̀mí, wọn ò ní ṣe lẹ́yìn gbogbo wa. Balógun Babájídé lórúkọ tèmi, àti parí tèmi, àtúmọ̀ lọ́la lágbára Elédùmarè. Ramadan giveaway ó ń continue lọ́la lágbára Ọlọ́run. Ó dàárọ̀ o, kásùn láyọ̀, kájí láyọ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ìpàdé wa ó tó di lọ́la nìyẹn àbí? Ok, àmọ́ kẹ́ má gbàgbé pé àwọn orin lọ́lọ́kọ̀ òjọ̀kan sì wà ńlẹ̀ eléyìí tí ẹ máa jẹ mọ̀kútùn akínpẹ̀kú etí gbọ̀ wá.